Ẹ dúró bẹ̀ wọ́n. Ẹ wá gbọ́ o. Ṣé ẹ rí ohun tó ń bẹ lọ́wọ́ yín yẹn gangan lóògùn? Oògùn abẹ́nú gọ̀ǹgọ̀. Mo jogún rẹ̀ lọ́wọ́ àwọn bàbá mi ni. Ṣé ẹ rí bó ti wà yìí? Bẹ́ẹ̀ bá ilé gbẹlura, ẹ nágbára débi wípé ká tó lè ríru alágbára yín nínú ayé yìí yóò ṣe díẹ̀. Bẹ́ẹ̀ bá wá bímọ, bẹ́ẹ̀ bá bímọ, ọmọ yín ò tún ní lọ́pọ̀ agbára tẹ́ ẹ ní. Èmi mo wí bẹ́ẹ̀. Àmọ́ o, ẹ wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ o. Ẹ má dalẹ̀ ara yín o. Ẹ sì gbìyànjú. Ẹ má tẹsẹ̀ àgẹ̀rẹ̀ débi pé ẹ̀yin méjèèjì ẹ máa pọnmi sínú kòtò kan náà. Bẹ́ẹ̀ bá lè dánwò, ó léwu o. Ǹjẹ́ ẹ gbọ́ mi dáadáa?
Bẹ́ẹ̀ ni bàbá.
Yóò dáa fún yín.
Bá mi, ẹ má bínú o, gẹ́gẹ́ bí ọgbọ́n ọmọdé tèmi, èmi àti Adéròmú ọ̀rẹ́ mi, ẹ mọ̀ pé ẹlẹ́ran ara ni wá. Ẹran ara ò sì lè ṣe kó má bí èèyàn gbà mí. Bàbá ṣèṣì ṣàṣìṣe ńkọ́?
Ah! Bẹ́ẹ̀ báyìí lè ṣàṣemáṣe. Ẹ ní dewúrẹ́ jẹléjẹlé o.
Àṣẹ.
Bẹ́ẹ̀ sì lẹ̀ ní dàgùtàn jẹmọ̀jẹmọ̀.
Àṣẹ. Àṣẹ.
Ẹ má dán wò. Ẹ má gbìyànjú ká ẹ pọnmi sí kòtò kan náà nítorí ó léwu gidi gan. Bẹ́ẹ̀ ni mo wí. Ẹ má dán wò.
Ẹ̀hún bàbá, ẹ ṣeun bàbá Jáwéṣọlá. Ẹ wo, eré ni ọ̀rẹ́ mi náà ṣe. Fápọ́nlé ọ̀rẹ́ mi eré ní í ṣe. Àmọ́ Elédùà ò ní jẹ́ kí ẹran ara tiwa kó lò wá nílòkulò débi tá a fi pọnmi sínú kòtò kan náà.
Àṣẹ, yóò dáa fún ọ.
Ẹ ṣeun bàbá. Ẹ àgbà yín ó dalẹ̀, á sì mọ yín pẹ́.
Àṣẹ, àṣẹ, ẹ gbére.
Bàbá, ẹ wá sọ kinní kan, ẹni bàbá jẹ kinní, ẹni ọmọ tá a bá bí yóò ní ìlọ́po agbára wa lẹ́ẹ̀mejì.
Bẹ́ẹ̀ ni.
Ó sì dá yín lójú.
Ah! Ó dá mi lójú tàdá.
Ẹ ṣeun bàbá.
Bẹ́ẹ̀ ni, èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Àmọ́ o, ẹ má gbìyànjú àti dán wò ó.
Elédùà ò ní jẹ́.
Mo mọ̀ wípé ìwọ ò kì í máa fẹ́ dẹ̀jà. Ṣé o rí bó ti wà yìí, bó ti ṣorí kọ́ làǹkọ̀ yìí? Má dẹ̀jà o. Ó mọ̀ mí o. Má dẹ̀jà. Ohun tó ń bẹ lọ́wọ́ rẹ yìí, ó léwu gidi gan bó bá ilé dẹ̀jà. Ò ní dewúrẹ́ jẹléjẹlé o. Óyá, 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 gbé nǹkan lura. Ẹ̀rùn, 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 ẹ̀rùn. Ẹ má pọ̀ o. Ẹ má pọ̀ o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lè pọ̀, ìfun yín lẹ pọ̀ dànù. Ẹ yá, ẹ gbé mi, ẹ gbé mi, ẹ gbé mi. Ṣé ó ti dé sàlẹ̀ ẹkùn yín?
Bàbá, ṣe ní mú fún mi papọ̀ lọ́wọ́ ọnú báyìí.
Kò sí nǹkan tí ó fi ṣe ọ́. Ẹ má bí o.
Gbogbo ẹ̀dọ̀mọ̀ ní ti ń bọ̀ lókè báyìí.
Ẹ má bí o. Ó ṣe wá ń ṣojú, ó ṣe wá ń ṣojú báyìí, ó yẹ kó ti mọ́ wọn lára.
Bàbá.
Ah, bàbá, ó gbóná lẹ́nu.
Ṣé wàá ṣe máa jà ṣe jẹ́ ni? Ẹ pẹ̀lẹ́. Ó yá, ó yá, ó yá, ẹ lá èyí tó kù nínú ọbẹ̀.
Níní ọlá, Níní ọlá, èmi ló dé?
Mo ń jẹ́ yín kábíyèsí.
Èmi ló sí ọ? Kí ló dé tó o kárí bọnú báyìí? Kí ni tó ń ṣe ọ gan? Mo fẹ́ ṣàlàyé mi.
Kábíyèsí, a máa fẹ́ fi tipá bí wọ́n ṣe lọ sódò. A kì í fi tipá fún lómi mu o. Ọ̀rọ̀ yín ni mo nífẹ̀ẹ́ sí. Kábíyèsí, ẹ̀yàn dá mi kí lọ bá Fápọ́nlé.
Èmi lórí lára òun gọ̀ọ̀dẹ̀ tálákà lásán lásán tó fẹ́fẹ́. Níní ọlá, Níní ọlá, mo ní ọmọ bọ̀ kó wá jayé ọba, kó wá jayé ọlá. Ó sọ irú Fápọ́nlé òun ò yẹ lẹ́ni tó lè fẹ́. Fápọ́nlé lásán lásán tálákà. Dákun, èmi lórí lára Fápọ́nlé ganan tó fi ní onífẹ̀ẹ́ rẹ̀. Ìwọ ọmọ tó da tó rẹwà báyìí, ilé èmi Adéròmú ló tọ́ sí ọ, ilé ọlá ló tọ́ sí ọ. Dákun, ṣé èyí ò ní mo fi ní kí wọ́n kó aṣọ olórí fún ọ tó ká ìbọn nítorí ò ní gba aṣọ olórí?
Kábíyèsí yín lè wọ̀ torí ẹ̀rù ń bà mí.
Èrò kí ni tún ń bọ̀ ọ́? Sórí látàná tí mo ti mú ọ ní gbàgede ni mo ti rí ọ tó ti ń yọ́bì tó ti ń yọ́bì mọ́ ń lọ́wọ́. Mo nífẹ̀ẹ́ rẹ ni. Ta ni ó rí ilé ọlá lẹ̀ tó gbalẹ̀ tálákà lọ? Iṣẹ́ wo mọ̀ pé tí wọ́n bá di olórí, bó bá ń kọjá lọ́tún, bó bá ń kọjá lọ́sì, wọ́n kọ̀ mọ́ ní sáàkì lọ́tún, sáàkì ló sì ní fún ọ. A ní ọmọ ọ̀yàn fanda nínú ọlá láàmì, mọ̀ ọ̀yàn sọ́tún kó mọ̀ ọ̀yàn sósì. Ilé ọlá ló wà yìí, wo mọ̀ ọ̀yàn fanda bó bá ṣe wọ̀n ọ́. Ní báyìí mo wá ń pa láṣẹ fún ọ ní mi ìdálábà, ń wá wọnú ìyẹ̀wò lọ. Ó gbọ́, kó lọ gbaṣọ olórí, àmọ́ kó tó gbaṣọ olórí ẹ̀ wo lọ tú gbogbo rẹ̀ lẹ̀. Ọba ń bọ̀, lọ tú gbogbo rẹ̀ lẹ̀.
Kábíyèsí, ṣé wọ́n ń fi mí lọ́kàn balẹ̀ báyìí? Ṣé ní kí n fọkàn balẹ̀ ni?
Níní ọlá, lọ rèé fọkàn ara ẹ balẹ̀, ilé ọlá ló wà. Wo wọ́yẹ̀ òkú lọ tú gbogbo rẹ̀ lẹ̀, mọ̀ ń bọ̀.
Ó dáa.
Ń wọ́yẹ̀ o.
Kábíyèsí o.
Wọ́yẹ̀ o. Yóò dà fún ọ, yóò dà fún ọ. Ọmọ òye rẹ̀ ká má ba rẹ̀ kẹrù, ọmọ alágẹmọ 16 nù. Wo ṣe kíákíákíá o.
Kábíyèsí, èmi ló dé ẹ sọ ni.
Olórí, kò sí nǹkan kan. Oorun òkun mi ni.
Ṣé è ṣe pé ẹ tún ronú o?
Olórí, èwo ni ò tó rònú ẹ? Gbogbo ẹ̀ náà ni. Àbọ̀ ọ̀gbọ́n, bíná bá kú afẹ́rọ́bojú, ọ̀gẹ̀dẹ̀ kú ní fọmọ ẹ̀rọ pò. Báládì ọba sí nílé mọ́, ọmọ wọn ní jogún ẹrú. Wọ́n bí mi ní, èmi náà sì ń retí kí n bí èèyàn. Àgbà lèèyàn ń dà lọ yìí, àbí? Ẹ náà súyàn.
Kábíyèsí, ẹ mọ́ fìrònú ṣera yín léṣe o. Ìrònú ò da nǹkan, àárẹ̀ ní dá ságọ́ ara yàn. Ẹ dákun, ẹ dákun, ohun tí ìṣe tá àti dòpò
Olórí,
o.
wọ́n mọ̀ pé gbàmígbàmí ò yàgbà. Ẹran ńlá kì í bọ̀wọ́ yọdẹ lóko, àìlárẹ̀mọ ò yẹ mí. Àbí ńgbàrúwà ìbá dàgbà tá a bá dòpò, tí mú bá gbàrán òwú tá a tẹ́rí gbaṣọ tá a lọ tán, ọmọ èwo là wà fẹ̀yìn lẹ̀ fún? Sórí àpèrè òṣòfò ni.
Kábíyèsí, Elédùà ní mò ń ṣọmọ. Ìgbà tó bá sì wù ní í ṣe nǹkan rẹ̀ o, ẹ rántí o. Ẹ dákun, ẹ mọ́ fìrònú ṣera yín léṣe, wọn ò tí ì ṣetán àti dòpò ọ̀sán nǹkan.
Ìgbà ẹ̀dá máa jù, àbí? Ẹ̀rùn lọ, ẹ̀rùn tìsín lọ, ẹ̀rùn díta lọ. Bá a ṣe rí lèsìn ká rí lọ́dún yìí, ọdún tí ń bọ̀ á tún ti dàgbà jù báyìí lọ. Sódìgbà tá a bá dàgbà tá a dògbó tí ò tiẹ̀ ságbára àti ṣiṣẹ́ ọmọ mọ́, àbí?
Baálé mi, baálé mi, Elédùà ní í ṣe ohun gbogbo lákòókò rẹ̀. Ẹ dákun, ẹ dákun, ẹ wá sùn, á mọ̀ sàn yòókù láàárọ̀.
Mo sùn, mo náà lọ rè sùn. Àìlárẹ̀ mọ́ ọ̀dàgbà, ẹran ńlá kí ń bọ̀ wọ́ yọdẹ lóko. Bá a kó sun ọ̀hún náà àní rí sùn.
Kábíyèsí, ògbè tó mọ pọ̀n tó mọ sán, àgbàpọ̀ ọmọ ò lérè, bọ́mọ bá ń ké ìyá là á pè. Kábíyèsí, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ rí ohun tó ń bẹ lójú ọpọ́n? Nǹkan kékeré ni. Ṣé ẹ rí olórí àṣejẹ làá ṣe fún. Bó bá sì ti jẹ́, ọba tán. Àmọ́ ọjọ́ tó bá jẹ́ náà lẹ́sùn mọ́.
Àṣejẹ.
Kábíyèsí.
Ìyá mi, ebi ń pa wá, ebi ń pa wá o.
Adúnni, Àṣàbí, mo ní ẹrọdò, ibi ilẹ̀ wa wà.
Ìyá mi, ẹ̀yin náà sì ti mọ̀ pé okùnú la fi ń gbé tìta ẹni àròdò. Bí ṣé bí ò bá bí nǹkan sínú ìyàn ròdò ni, àwọn òpọn mi o.
Ẹ wá gbà mí, ìmọ̀ pàyà mi ọmọ kan ò sì lè pa mí. Bàbá yín olórí ibú tó ti ròdì ẹmu látàárọ̀, bí ó bá dé ìsìn yóò ti yóò bá kán. Bí ó bá sì dé, kò sí ní tàjẹ, ẹ sí nǹkan kan lé. Ẹ jọ sáàkì o.
Elédùà, ẹwà abiyamọ ó ti ń ṣàwọn ọmọ tẹ́lẹ́dùà fún un. Elédùà, ó sì dákun, jẹ́ kí èmi náà rọ́mọ gbẹ́jọ́, jẹ́ ń rọ́mọ pè ránṣẹ́.
Àṣàbí, Adúnni, mo díjú mi ká kí n tọ́lá, ó yẹ ẹgbẹ̀rún ọdún lọ. Ẹ wá gbà mí ni.
Olórí,
Ọ̀rọ̀ bàbá.
ẹ dákun, ẹ má ronú mọ́, ẹ fọkàn yín balẹ̀. Ṣé ẹ rí olórí rẹ̀ gan-an òun làṣejẹ tẹ́ ti jẹ nínú ilé òun. Àmọ́ mo fẹ́ bẹ̀ yín lẹ́bẹ̀ kan òun. Ẹ dákun, ẹ rí i dájú pé bẹ́ẹ̀ bá ti délé lónìí olónìí, ẹ̀yin àti kábíyèsí, ẹ rí i pé ẹ sún mọ́ra yín o. Lágbára bàbá mi, lágbára Elédùà tó ní ayé tó ní ilẹ̀, ẹ lè múṣù yìí jẹ.
Ń wà dúpẹ́.
Kódà ẹ wà yẹn fàlàwọ̀.
Bàbá, ń wà dúpẹ́, ń wà fẹ́mi ìmoore mi hàn sí.
Kábíyèsí, ṣé bọ́n ní ó lè lóun fẹ́ ó tú ni? Ṣé bẹ́ẹ̀ mọ bọ́n bàbá yìí ṣe ń ṣe tó fi rí bó ṣe ń rí? Ọmọ tó bá jó lọ́jọ́ ìwúyè yìí lè máa fi ṣaya tó bá pegedé. Ó ṣe wá jẹ́ níní ọlá tèmi. Kábíyèsí, ẹ sì mọ̀ pé mo nífẹ̀ẹ́ ọmọ yìí pọ̀. Á jẹ́ pé fọwọ́ ọlá gbá lójú ni.
Níwájú ta ni Fápọ́nlé? Ifápọ́nlé níwájú ta ni? Bí ìbá ṣe wípé mo wò ó pé ọ̀rẹ́ ìgbà èwe òun lèmi rẹ ni, mi ìbá mọ ohun tún tí mi ò kì ní yóò fi ọ̀pá. Wo mi jẹ́ kí n wí fún ọ o. Ìwọ náà gbọ́ ohun tó wí. Ó ní pé ọba ba lórí ohun gbogbo. Mo ba lórí ohun gbogbo ni. Mo ba lórí oṣó, mo ba lórí àjẹ́. Èmi sì ti jàná lọ o. Èmi àtẹ̀ní àwa méjì òun sì lẹ́gbẹ́. Elédùà ní kó òun sì ló mọ̀ láàmì. Wò mí bí n bá ṣe pé mo wọ láǹkan mọ́ ọ lára ni mi n bá ní pé káwọn ẹ̀ṣọ́ mi kan gbé ọkàn lọ sọ́ọ̀sì túbú.
Kábíyèsí, eré orí iṣu ló já bọ̀wọ̀ fún iṣu. Òun ẹni lẹ̀ lásán lásán bí ẹ bá ń ṣe adé orí àbí adé orun kọ́.
Má sọ bẹ́ẹ̀ mọ́, níwájú ta ni? Èmi mọ̀ ní. Wò ní ojú báyìí òun ń dín so níbọ̀wọ́ orí o. Gòǹgòǹgò ní so níbọ̀wọ́ ọ̀nà fún atàpàkò ní so kì mẹ́ka. Pátápàkò ń bá eléyẹ̀ bẹ́ńbẹ́ báyìí òun lọ́wọ́ kù.
Mi bẹ́ẹ̀ gbé jùlọ lọmọdé ń gbégi eléra. Bọ́mọdé ẹ̀ bá dárí ta pápápá. Wọ́n mọ́ fojú àná owó òkú kẹfà abúkú mọ̀ bá ọ̀bọ ọ̀la sọ.
Níwájú èmi Fápọ́nlé, ó yá bòde inú ààfin mi.
Bẹ́ẹ̀ ni mo wí fún wọn. Ó ní mọ́ lọ.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ.
Tó sì mọ pé ẹ̀kan lọ́dún mo máa ń rẹ́rìn-ín. Ò ní rí mi mọ̀.
Àbẹ́ mọ̀ rí, èmi mọ̀ ni. Àbí nígbà tí mo rọ́mọ tó rẹwà tó sì wù mí mo sì mú ní wọ̀. Ọba ní mímọ́ ba lórí ohun gbogbo ní kírù rẹ kó mọ́ fẹ́rù ọmọ òun. Ọba ló tọ́ sí kì í ṣe wọ̀.
Fápọ́nlé lọ́nu àrímọ́ àwa tó kù ká dìrẹ̀ wá mú ká sì ṣera wa lẹ́kọ̀ọ́.
Àbọ̀ rẹ̀ ẹ rí i pé ikú dóró ikú sì ṣèkà.
Ó mú Fápọ́nlé lọ. Eré mo tiẹ̀ kọ́ pé àṣé òótọ́ ni.
Lukosi, èèyàn kan máa fi mo dákú sí i. Ẹ wo èyí náà tó lẹ́kọ̀ọ́ fún gbogbo wa.
Bẹ́ẹ̀ni.
Àwọn kan lájọ ló sáàtàná, àwọn dà lónìí.
Wọ́n ti lọ.
Àwọn kan náà là ń lò lọ́wọ́lọ́wọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ká mọ̀ dúpẹ́ lọ́wọ́ Elédùà. Ńgbà táwa náà ò bá tún ní sí mọ́, àwọn kan náà ní òtún mọ́ bá sàmánì lọ.
Òdodo ọ̀rọ̀.
Kélédùà sọ wa ni.
Ìyálóde, Ṣé bí èèyàn ṣe mọ ń kú náà rè ní bàbá Fápọ́nlé tó wá kàn sí kábíyèsí lánàá lánàá yìí.
Olórí.
Olórí.
Ẹ ṣe sùúrù ni o, ẹ ṣe sùúrù gidigidi.
Olórí.
Ó ìyálóde.
Aṣáájà máa bẹ kábíyèsí, kábíyèsí ni ká máa tù ká máa bá. Ẹ wò, akọni kankan mọ̀ lójú ẹkùn. Kábíyèsí, ẹ dákun, ẹ dábọ̀, ẹ fi èdè nù, kẹ́ fi èdè gbogbo ara. Ẹ wò, àmì kan ń tàgbà, ẹ dákun kábíyèsí.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀yin olóye, ẹ ṣé, ẹ kú ìdárò ara mi fún mi. Ìbáṣepá ìkú láyé àwọn ará jọ̀ǹdàrí.
Wọ́n ti lọ.
Wọ́n ti lọ.
Alára ṣe tí ọ lọ, ajérò ṣe tí ọ lọ, àlè ìgbàgbọ́ wa ràngún àga àbàmọ́ta èdè. Bá a bá fowó yẹ́rú ẹrú ọ̀lọ́, bá a yáwọ́ fàyọ́ padà. Òdídẹrẹ́ ó rè Ìbàdàn, àwòdì ó rè wó. Àmọ́ ṣé ẹ sì lérò pé yóò tètè kúrò lára mi báyìí?
Ẹ ṣe tọkùnrin náà. Ẹ wo orí ipò tẹ wà.
Mo ti gbọ́, oṣù kálọ̀ rẹ rò àgbà. Ẹ̀yin ni kẹ́ ẹ máa kàn sí mi lóòrèkóòrè. Kò lè tètè kúrò lára mi bọ̀rọ̀.
Àmúmọ́ra náà ni.
Kábíyèsí, ń sọ ọmọ ẹlòmíì bí ara wọn ń dalẹ̀. Ẹ á mọ̀ pé kò sí bó ti lè jẹ́, yóò fẹ́ rí bákan lára yín, nítorí gbogbo àná la mọ̀ yìí pé wọléwọ̀de yín ìnífapọ̀nlé àwọn eré sì ni nínú ìlú yìí. Àmọ́ ẹ máa gbọ́kàn kú o.
Adéòtí.
Kábíyèsí.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
O ò ní tẹ́.
Àṣẹ.
O ò ní ṣòfò.
Àṣẹ.
Orí àgbà ni wọ́n náà ń dá a lọ yìí. Àgbà ló ń dá a lọ yìí. Ìwọ náà sì dàgbà, ọ sọlẹ̀ bàbá rẹ pé kánrin kése.
Àṣẹ.
Ọ̀rọ̀ kan ni mo torí ẹ̀ pè ọ́. Lóyún jẹ́ ti àwọn tí wọ́n wá fẹjọ́ rẹ̀ sùn wípé òun dùbú ọ̀nà di àwọn. Orí wọ́n ní owó ńláńlá làkó rẹ̀ sọ. Bá a bá lẹ̀ṣọ́ tán, àtàkùtù ẹ̀ ni. Èèyàn jẹ́ ti pé gbogbo wọn tó ń bá jà yìí ni wọn ò ní lọ́kàn pé ṣe là ń fọwọ́ ọlá gbà wọn lójú. Ọmọlé ọlọ́nà ní ọ̀ kí ló fẹ́ bá débẹ̀. Gbogbo ẹni ọba bú ọ máa wọ́n ràn. Kọ́mọ́ dàbí ìgbọ̀ jẹ́ pé ṣe ló ń fọlá jiyọ̀. Kọ́mọ́ dàbí ẹni pa ń lò wọ́n mọ́pọ̀ ọba tí mo torí ẹ̀ pé ọ́nà.
Kábíyèsí o.
Yóò dáa fún ọ.
Ẹ̀sìn.
Yóò yí ọ.
Ṣe rí, kò ń ṣe pé èmi náà mọ̀ ń fàjọ̀gbọ̀n gẹ́gẹ́ bí ẹ ti mọrú ọmọ tẹ́ ẹ bí. Àmọ́ àwọn aráàlú ni wọ́n mọ̀ fínràn mi. Mo sì wò ó pé tó ṣe bí èwe ẹ̀yin àgbà tẹ́ ẹ wí pé àìlèjà ni wọn ò bí mi lẹ́yìn.
Kárí kárí. Àmọ́ kì í ṣe bíi tilẹ̀ bàbá ẹni. Àbọ̀ ọ̀bọ̀ bọ́ ọ bá ní bí ejò ṣe gùn ló dáná rẹ̀ ó sùn lè. Tọ́ ọ bá ní bá ṣe sí ọ ló sì wùwà, ó máa mú wọn gún mi. Wọ́n máa pé bóyá ṣe là ń lo po ọlá láwọn lórí ni. Yóò dàbí ìgbà tá à ń fọlá jiyọ̀. Gbogbo ẹni ọba sí ọ máa wá fẹjọ́ ẹ̀sùn àbí kó já kàǹkàn bọ́tí. Nígbà ọba sú wọn fúnra wọn, wọ́n padà wá wólẹ̀ fún ọ. Tọrọ máa láṣẹ ni wọ́n, ọmọ ọba ní ọ. Ìran ọba kan yìí sì jagun bí ẹrú. Ọgbọ́ gbogbo tí èèyàn bá rí wọn ṣe fún ọ, wò máa fi yá mi. Má bá yàn jà mọ́. Yóò dáa fún ọ. Ò ní ṣìṣe o, ò ní sílẹ̀ tẹ̀.
Kábíyèsí.
Ọ wá rí bàbá alágbàfọ̀ tí máa bá mi fọṣọ ọ̀hún lọ́sàn-án èyí ọgbàṣọ wa. Tó bá ti gbé dé tó béèrè mi, ìwọ ni ọ jáde sí. Gbàsọ̀ sọ́dọ̀ rẹ̀. Ó rí sányán méjì ńbẹ̀, ẹ̀tù méjì, àlárí ibẹ̀ jẹ́ kan, márààrún mo kó fún ọ.
Kábíyèsí.
Kó o máa fi lópo ọba ní àìsàn rẹ̀ sọ̀nà ká má lámì àwọ̀.
Kábíyèsí.
Gbogbo tó bá lè mú kó ọlá wo ni ló yẹ kọ́ ọmọ ọba ọmọ lò. Yọ yẹ ọ.
Kábíyèsí.
Àyìnkẹ́ yìnkẹ́.
Òkèlè.
Àwọn àgbà bọ̀ wọ́n ní pé òkèlè àkọ́bù báyìí kì í rárun ọbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àpáàdì tó bá sì dojú kọ ògiri báyìí tó giri ní í ṣe.
Bẹ́ẹ̀ni.
Tí ayé yóò fi parẹ́, táyé yóò fi parẹ́, èmi pẹ̀lú rẹ ni.
Ó ṣe ọkọ mi.
N ò rò pé táyé yóò fi parẹ́ bóyá káwá ní ìfẹ́ obìnrin mi wà ń bẹ lọ́kàn mi. Níbo kìí ṣe ìlú yìí mọ́.
Òkèlè. Sórí mi náà Àyìnkẹ́, ilé fẹ́ lómi nínú àbáwá yìí mọ́.
Irọ́ ni.
Wàláyé.
Kódà bó bá gẹṣin inú mi pé ta ló yẹ kó fi sọkọ Òkèlè ni, ta ló fi sadé orí rẹ̀ Òkèlè ni.
Sórí bí ọ sọ pé tó bá gẹ̀ẹ́sì nù ọ, bẹ́ẹ̀ náà ni tí wọ́n bá gẹ̀ẹ́sì nínú èmi náà, tó bá jẹ́ pé ó ṣeé ṣe ni ìbá ní olólì kọ́ lọ mú ọ̀bẹ àbí abẹ wá, tó bá lakùn mi báyìí ọ rí i pé tí wọ́n bá yẹ ìfẹ́ rẹ̀ ń bẹ lọ́kàn mi. Sọ wá rí àwọn eléyìí tí mo kó wá fún àwọn ọmọ mi rẹ o, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, tí yóò bá tún fi di bí ijọ́ mélòó nítorí kó mi wá.
Òkèlè ọkọ mi nìkan ṣoṣo.
Èmi náà ké sí. Ẹyin wọ́n ní kinní kan ní ọrùn àparò ní kinní kan kú sí. Èmi ò mọ̀ báwọn bàbá wa ti máa ń pa òwe, bẹ́ẹ̀ náà ni ó ti jẹ́.
Ọrùn rẹ ní kù sí. Ọrùn rẹ ní kù sí.
Ọlọ́run kẹlẹ́dùn àṣàánú wa ni, kẹlẹ́dùn àṣàánú wa ni.
Àmín.
Òkèlè kọ́ mò ń wò yìí, àbójú mi tọ̀ mí jẹ ni. Òkèlè.
Ẹ
Òkèlè.
mo ń dáhùn.
Wá.
Ṣé èmi àbí igi tó dúró?
Ẹ̀yin ẹ̀ sọ abẹ́ mọ́ rí ìbéèrè béèrè sí béèrè ó ní sẹ́ni tá a bẹ́ lórí jẹun lánàá àbí òjẹun. Mò ń pè ọ́, ọ tún bí mi pẹ́sẹ̀ wọ àbórí rẹ burú ni, ó fẹ́ jẹ́ ní káwọn ẹ̀ṣọ́ mi ó yà lọ́ ni.
Ẹ aya mi ń bọ̀ náà.
Àbẹ́ mọ́ rẹ́ gbin ẹ̀gbin gbùn.
Ẹ ǹlẹ́ o, ẹ má bínú o, orí adé.
Ẹ pẹ̀lẹ́ lẹ ẹ ìwọ pẹ̀lú ọmọbìnrin tẹ́jọ́ ń dẹ̀wẹ́ kọ̀rọ̀ bó ló ti jọ sí ọ.
Ẹ ṣẹ́ṣẹ́ rí ẹ orí adé gan. Nígbà míì ẹ kàn máa ṣe nǹkan míì tí ó mọ pààyàn lẹ́rìn. Ẹ ṣe rí níta fẹ́ béèrè lọ́wọ́ mi tẹ́ ń sọ kinní nu. Ẹ aya mi lẹ́wọ̀n, aya àfẹ́sọ́nà mi ni. Láìpẹ́ láì jìnnà lèmi pẹ̀lú lè ó ṣe ìgbéyàwó.
Ẹ̀yin ẹ̀ sọ gbogbo ọdún náà ní mọ̀ ọmọ ń pera rẹ̀ lọ́ọ̀yà. Òkèlè wọ́n pọn mọ́gbèrè mọ́gbèrè tún pọn gbá.
Bàbá,
Ẹ́ ọ̀ ń pé ọmọbìnrin tó rẹwà tó yìí aya rẹ̀ ni.
ẹ aya mi ni.
Ó dà kò burú, lọ́ọ̀lẹ́ sọ fọmọbìnrin o, sọ pé orí adé fẹ́ fi ṣaya.
Orí adé nígbà míì ẹ kàn máa wo àwọn ìwà míì bí gbà tó yẹ pé bóyá kéèyàn kan sí fìlà lórí yín, kéèyàn ra yín kò lórí pàkà, àbí kéèyàn kan fún yín gbájú. Àmọ́ àwọn tá a ti mọ̀ ni àwa mọ̀ pé eré ni ẹ̀yin ṣe o. Nígbà tí mo sọ nǹkan fún yín, mo ní aya àfẹ́sọ́nà mi ni ẹni tí ó jókòó yìí o. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ń wo ẹ Àyìnkẹ́ ló kọ́ rẹ o, wọ́n ti mọ̀ mí lé wọn, àwọn tọ̀dọ̀ tèmi náà ti mọ̀. Tí níjọ́ tá a bá ṣègbéyàwó á tún pè yín. Irú ẹ̀yin èèyàn pàtàkì báyìí náà ni àfẹ́kẹ́ ẹ mú kíní bẹ́ẹ̀ tí mẹ́mú báyìí lẹ́mọ̀ jẹran gbẹ́, lẹ́mọ̀ jẹran gbẹ́ ní gbogbo ẹ̀ mọ̀ ní mọ̀ sí gbogbo ẹ̀ lọ.
Abẹ́ wa gbà mí. Mo sọ tí ń dùn mí lọ́kàn fún ọ, ọ̀ ń fi mí dẹ̀wẹ́kẹ̀. Ẹ̀yin ẹ̀sọ́ kílẹ̀ wò ẹ gbé
Ọ̀rọ̀ kan ìbò sẹ́ńdà fà fún yín. Ẹ ẹ ẹ bàbá o, ara àdúgbò ẹ bàbá ẹ ẹ ẹ ẹ ara àdúgbò ẹ bàbá.
ẹ lù ú bọ́lẹ̀. Àbẹ́ mọ́ rí rádaràda. Ẹ lé ẹ lé lẹ́jàre ọmọ dáadáa, dákun, olórí ibú rẹ̀ ń purọ́ mọ́ ni. Ó pé ìwọ aya òun ni ọ́, ṣé lóòótọ́ ni?
Bẹ́ẹ̀ ni àrẹ̀mọ, ọkọ mi ni, kódà ní pẹ́sẹ̀ ìgbéyàwó.
Pé wọ́n rẹ̀ ń fẹ́ra.
Bẹ́ẹ̀ ni.
Ẹ dákun, kí ló tó ọ rí níwọ̀n ọmọbìnrin tó rẹwà tó báyìí tó wá jẹ́ ẹni tó fi gbogbo ojú ṣe là lọ wá ń tẹ̀lé kiri?
Sáàkì, ẹgbẹ́ yẹlẹyẹ ń wọ́tọ̀, kódà àní pẹ́sẹ̀ ìgbéyàwó.
Mò ń bọ̀ sọ̀rọ̀, ọ tún pòwe wájú mi.
Ẹ má bínú.
Ẹ yóò dáa fún ọ sí ẹ, ó wá bà ní kò tí ì bàjẹ́. Ẹ èmi adé òtí o, ọmọ adé ló mú orí adé, ó fẹ́ fi ọ ṣaya. Mo fẹ́ mọ ọ̀fẹ́ o, mo sì fẹ́ jẹ́ kó jẹ́ mi ní o ní kíákíá. Ní kíákíá.
Kò lè rí bẹ́ẹ̀.
Kò lè rí bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin ẹ̀sọ́, kí mo gbọ́ tọ́ wí o.
A ní kò lè ṣeé ṣe.
Kò lè ṣeéṣe.
Bẹ́ẹ̀ ni.
Ẹ mo mọ̀ pé ọ ṣe lágídí. Mo mọ̀ pọ̀ ní mú ṣeréṣeré, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́wọ́ èmi náà. Bọ́ ọ bá mu lẹ́rọ̀ ń bọ̀ mu lẹ́rọ̀ nígbà tó wá sọ pé ọ fẹ́ mu lélẹ̀ yìí kò sí wàhálà. Ẹ̀yin ẹ̀sọ́. Ẹ ṣe sọ ọwọ́ yín. Ẹ ṣe bá ti ń ṣe, ẹ ṣe bá ti ń ṣe, ẹ ṣe bá ti ń ṣe, ẹ ṣe bá ti ń ṣe. Ẹgbẹ́ ẹgbẹ́.
Sákì ẹ dákun, Sákì ẹ dákun, Sákì ẹ dákun, ẹ dákun, Sákì ẹ dákun.
Ó ti gbọ́, ó ti gbọ́. Àbẹ́rẹ́ ni tó wò mí, ẹ̀rẹ́ ni tó fẹ́ sórí ibú nu yín. Ẹ ń bọ̀. Ẹgbẹ́ mi sọ. Orí rẹ̀ burú.
Sákì ẹ dákun.
Aga wo ó dẹ̀ kú wa àtẹ́lẹ̀dá rẹ̀ bóun ò dìde bóun ò dẹ̀ sílẹ̀ ìwọ́de ló mọ̀ èmi ti ṣèwọ̀n tí wọ́n ṣe. Mo fi tó kulẹ̀ o. Ẹ yẹ sọ o.
Àbígbà tọmọkùnrin báyé mi jẹ́ kó. Bó ṣe báyé mi jẹ́, Ọlọ́run ó báyé rẹ̀ jẹ́. Títí náà kò mi ní ó jábàálẹ̀ mi. Kí ni sọ fókèlè báyìí o? Tèmi bá mi o.
Ẹ Àyìnkẹ́, ó tiẹ̀ dá. Àyìnkẹ́, ṣé wọ́n mọ̀ ń wò lọ́kàn yìí? Ẹ inú mi dùn pé mo tiẹ̀ rí ọ. Ìwọ níwọ, ẹ dákun, ṣé àdéhùn mi pẹ̀lú rẹ nu? Ó tiẹ̀ ẹ sáwọn ìyá wà lé, mo mọ̀ pé wọ́n lè mọ̀ sí lé. Níwọ tí wọ́n sọ fún mi pé ẹ lẹ́yìn ìgbéyàwó ẹ lèmi ò tó lèmi pẹ̀lú rẹ o, lèmi ò tó káwọ́ lásán sókè o. Ṣé wọ́n ti padà balẹ̀ ọba jẹ́ báyìí?
Wọ́n fi pá bá ń lò.
Ẹ a ní ò ti fi ipá bá wọn lò. Gbogbo ẹ̀ bó ṣe lọ lèmi ti gbọ́. Gbogbo bí wọ́n ṣe la ìtàn rẹ sókè bí igi ìpàlùkà, gbogbo ẹ̀ náà sọ fún mi.
Dákun Òkèlè.
Kí ni?
Pa mí lé má pa mí.
Ìwọ ti kú síta tipẹ́. Ìwọ ti kú síta tipẹ́. Ní ìwọ àti òtí ti gorí rẹ. Ọwọ́ bẹ̀rẹ̀ gbogbo oríṣiríṣi orin tó ń kọ nígbà tó ń rán ni mo gbọ́.
Wọ́n fipá bá ń lò ní.
Ẹ wọ́n fipá bá wọn lò. Ọ̀dà ìgbà tó fipá bá wọn lò. Ó ṣe yá. Gbogbo bó ṣe ṣe use tó ṣe yá gbogbo ẹ̀ ni mo gbọ́. Ìwọ wá náà fipá bá wọn lò wọ̀.
Agbára mi ò ká wọn.
Agbára rẹ ò ká wọn tí wọ́n sọ pé kinní rẹ ó ti di ẹran ọ̀jẹ́. Àbí?
Òkèlè dákun, ìwọ lọkàn mi fẹ́.
Ọkàn wèrè wo? Ọkàn tó ti fi mẹ́mú lé ẹmu ti pẹ́. Bí wọ́n ṣe mẹ́mú náà ní ẹ fún mi lọ́kàn rẹ̀. Wọ́n ti mọ ọkàn rẹ ti pẹ́. Sórí jẹ́ sọ kíní kan fún ọ láàrin mi pẹ̀lú rẹ, èmi tí bọ̀lẹ̀ ń bẹ̀ báyìí.
Má ṣe báwo.
Kí ló ṣe bó?
Òkèlè dákun.
Wọ́n bá jẹ́ pé àwọn ìyá wa wà lé ni, àmọ́ kò wá sí wàhálà. Mo mọ̀ pé wọ́n sí lé, àmọ́ wọ́n ní kó ní bá lè gbọ́rọ̀ láti sọ létí ọmọ ẹ̀ táwọn mọ̀mọ́ bá ti dé. Sọ bóyá iṣu, àgbàdo, gbogbo nǹkan tí mo ti gbé, bóyá kẹsẹ̀ bẹ̀rẹ̀ oko dídá. Tẹ bá ti dáko yín tán, kẹ bá dá nǹkan mi padà. Sọ ti yọ, kò jù bẹ́ẹ̀ lọ. Kí tiẹ̀ ni mò ń sọ. Sọ́ọ̀rì, èmi tiẹ̀ ni mo ráyè tí mo bọ̀ pa. Sọ́ọ̀rì, lára àwọn ogún tẹ̀ gbà lọ́wọ́ mi ní ń gbé lọ ẹ̀ ní kúre.
Ọ̀tún.
Ìyálóde.
Ṣé bá ti mú un wò rèé? Tádé ò tí ó sọ wá di nǹkan láàfin, àbí àṣà kì í ru erin sórí ká tún máa ń dẹ̀sà rẹ̀, àbí bò ó?
Ọ̀kàrẹ̀, Adé ò tí ò lè ba tí a jẹ́, yóò wulẹ̀ bàtàrà rẹ̀ jẹ́ ni. Ṣé ọmọ tí bàbá ń bá wí tó ṣe wípé ó ní bó ṣe ń ṣe lójú bàbá tí ó wọ́n ṣòṣò tó pè kí wọ́n balẹ̀ kí wọ́n gbẹ̀rẹ̀gẹ̀ lọ́rùn olóyè? Bẹ́ẹ̀ sì rí àwọn bàbá wa ní ọmọ tí bàbá bá ń bá wí tí ń wá àrùn kì ó ṣe tán tí ó rò kó parun nù.
Kò parun. Àmọ́ ọ̀tún, àṣà ni máa wò báyìí. A ó lọ fi ẹ̀hónú wa hàn sí ọba, nítorí tí jẹjẹrẹ bá ń jẹgi òro, ọ̀nà dà tákìrìgbò ní dàwátì.
Ọ̀kàrẹ̀, ara ń tèmi máa fi gba tiẹ̀ nù, torí nínú àwọn obìnrin ní làákàyè ń lù èyí tó lè ní làákàyè tó wọ́pọ̀, àmọ́ bọ́ọ̀ bá ti síwájú wọn tẹ̀lé ọ.
Ọ̀tún, ọ̀tún oyè.
Mo ń jẹ́ ọ.
Ọkùnrin kémi ò ṣáájú kó tẹ̀lé mi. Ta ló yẹ kó ṣáájú láì ṣe ìwọ ọ̀tún?
Wòmí wòmí, kọkùnrin orí jòkóbìnrin ọ̀pá ìbẹ́nu kéjò mọ́ ti lọ ni. Nígbà àwọn ó da obìnrin lọ́dá kọkùnrin ó tó wá tẹ̀.
Ọ̀tún.
Èyí ò ní òye o.
O wí mi pọ́kùnrin bá gé ẹni ọ́.
Lémi. Lémi. Ọmọ sí o. Ọ̀tún ọmọ gbọ́dọ̀ kọlu ìyálóde, kò ní jẹ́ kó kọ́rọ̀ yìí lójútu o.
Ọ̀tún, já fi gbogbo ọ̀rọ̀ yún lẹ̀, ń tábà ṣe ni ó já ṣe.
Èyí tọkàn náà láàmú gbọ́. Gbogbo rẹ̀ náà ni wípé àárẹ̀ ìfẹ̀hónú wa hàn láàfin. Sọ ti gbọ́, ọ̀kàrẹ̀.
Ẹ má gbèsò, ẹ gbé, ẹ má gbèsò, ẹ gbé.
Ẹgbẹ́ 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 gbèsè.
Bàbá lábúlé, bàbá lábà, wọ́n gbé mi lọ, ẹgbà mí o, ẹgbà mí o.
Ẹdúró ẹdúró ẹdúró, ẹgbẹ́ lẹ̀ ní àbẹ̀wò. Ẹgbẹ́ sílẹ̀, ẹgbẹ́ ìdùbúlẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bàbá lábúlé, bàbá lábà,
Ẹ yàtọ̀ rẹ̀ méjèèjì sọ́tọ̀ọ̀tọ̀. Ẹkọ bẹ, ẹkọ bẹ, ẹkọ bẹ, ẹkọ bẹ, ẹkọ bẹ, ẹkọ bẹ, ó léwu.
ẹ gbà mí o, ẹ jọ̀ọ́, bàbá lábúlé, bàbá lábúlé, bàbá lóko,
Ẹ kọjú yín sẹ́yìn, ẹ má yọjú yín padà o. Mi ò wí fún ọ, mi ò wí fún ọ.
ẹ gbà mí o, bàbá lábà,
Ọgbẹ́
ẹ gbà mí o,
wọ́ọ̀ ọmọ mi sagiri, ikú ní bọ́mọ lórí ọmọ kéke, ìró pẹ̀lú jù ní dẹ́rù bàgbà, adébáfọ́ bàràkà lọ́jọ́ tọmọ aráyé yọ̀dà tọ́lọ́hún bẹ̀mí lórí.
ẹ gbà, ẹ gbà.
Ẹ̀sọ́ ẹ̀sọ́.
Adéòtí, ọ̀dájú ọmọ olórí burúkú ọmọ ní ọ, bẹ́ẹ̀ ni mo sọ. Ìwọ orúkọ mi tí ó bàjẹ́ látàyè ẹ̀ pé lápẹ̀kún ẹ̀ bàbá mi, ìwọ wá dẹ̀yìn bọ́ lọ́fẹ́ bókọ mi jẹ́. Wo tètè tẹnu ọmọ àlè tó gbé wá, bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, ọmọ àlè.
Ọmọ àlè ni, nítorí wípé wọ́n ní bílé bá ń tòrò tí ń tùbà tí ń tù sí ọmọ àlè ibẹ̀ ní ìdàgbà.
Ẹ̀yin
Ọmọ àlè yìí ti dàgbà báyìí o.
dé ò tí ì sọmọ àlè, ẹ̀yin mo bí fún.
Èmi kọ́ ló bí fún.
Wọn ò lójú mi lẹ́yìn yìí.
Bí ẹ panumọ́, má fi lọ̀ mí wọ́n mọ́ jẹ́, má inú mi. Ẹ ṣe ọ̀dà ọmọ ọkọ lórí àbọ̀ máa lè. Ó mú èèyàn ọ̀dà alágbálẹ̀ láti bá lò pọ̀, ọwọ́ ayọ̀ ìdá ọbẹ̀ orí ẹ̀. Ẹ ṣe fábẹ́rẹ́ gúnra yín wò náà kẹ́ tó fi kọ́ ọmọ ẹyẹ kẹ́ lè bá mọ̀ pé bí ṣe ń sọ ọmọ ẹranko ní sọmọ èèyàn. Ó kọ tí ó bàjẹ́ látàrí ẹ̀ bàbá mi lè fẹ́ wá bàjẹ́, n ò ní wòran, n ò ní wòran. Wo Adéòtí, kìí sì ṣẹjọ́ tiẹ̀ bí ìṣẹ́jọ́ olórí burúkú àtàǹpàkò. Orí ẹ̀yin méjèèjì burú lọ́rùn yín. Mo bí mo ní kẹ́ ẹ lù bí aṣọ òfì kó tó di pé ẹ gbé dé àyín. Ẹ kọ ẹ ṣe bẹ́ẹ̀, orí yín burú lọ́rùn yín. Ìwọ, mo fẹ́ bí ọ fúngbà kan yìí, kí ló rí lọ́bẹ̀ tó fi garu ọwọ́, kí lọ́mọ ọlọ́mọ ṣe fún ọ tó bẹ́rí ẹ̀ ewu bá ń.
Sọ̀rọ̀ tí ò lè sọ̀rọ̀ ni.
Orí báyìí, orí báyìí, orí báyìí.
Sọ̀rọ̀.
Ṣé wọn náà rí wípé ọ jẹ́wọ́ wípé ọmọ àlè lòun?
Kábíyèsí, ẹni ò tí ì sọmọ àlè.
Bẹ́ẹ̀ ni. Wàá wò mí dáadáa, ọmọ ọkọ làá fi ṣoògùn ọmọ àlè. Bọ́mọ eke bá jágbọ́n kúkú, bàbá rẹ̀ náà jágbọ́n sínsìn ni. Ẹ wo, ẹ mú, ẹ lọ rẹ sọnù ọ̀gbun ìsàlẹ̀ túbú.
Ó dáa, kò burú, àmọ́ o, wọn ó jẹ́ kó yé yín pé àìjẹun sọ ẹkùn kò ní ṣojú ajá.
Ọyà àfihàn gbé. Ẹ̀mọ́ra ẹ̀mọ́ra ẹgbẹ́ tọ́ba kọ̀ tí ọ̀bá rìn, ẹ̀jẹ̀ mọ́lẹ̀ kọ́ fọ́dànù.
Kábíyèsí dákun, kábíyèsí dákun, kábíyèsí,
Olórí burúkú ọmọ tí bẹbí lójú jẹ́, ẹrù dànù, ẹrù bí aṣọ.
kábíyèsí, kábíyèsí ojú kan ẹ̀ wá, kábíyèsí ẹ dákun,
Ọjọ́ ẹkún rẹ̀ èso ni.
ẹ dákun, ẹ dákun, ẹ̀yin lẹ́ni.
Ọmọ tiẹ̀ wò sùsùsùsù, ọfẹ́ fipá bá àyàn lájọṣepọ̀, ó sì yọ idà ọbẹ̀ lórí híw. Ọgbọ́rú ẹ̀ nínú ìran mi ni.
Ń gbọ́, ẹ dákun, ẹ jèbúrẹ́.
Ṣé o rí bí ẹlẹ́sẹ̀ bá ń jìyà olódodo pè ń bẹ̀? Tọmọ ìbá kọ̀ tí ọba ṣèfẹ́ nù mí kọ́ jẹ́wọ́ orí burúkú tóbi tó ti bá ó pẹ̀lú ìyá rẹ̀.
Yóò ṣe, ẹ dákun.
Èmi ni mo sọ.
Òsì arúgbó ẹni rù ìyálóde.
Ọ̀tún.
Àwọn bàbá wa mọ́nímọ́ní wọ́n ní èwe lógún, àmọ̀ràn lọ̀tẹ̀, bó láti ṣe ní kẹta. Látìgbà tí kábíyèsí ti gbéṣẹ̀, ohun tó tọ́ tó sì yẹ náà ni wípé kí a yan ọba tuntun sórí àpèrè. Àṣà lè mọ àpèrè báyìí kó ṣòfò. Kí wàá lè ní ká ṣe o.
Ọ ṣeun. Bóko ò bá jìnnà, ilá ẹ̀kọ́ ọ̀tún.
Ilá Èkó ọ̀kàrẹ̀.
Ń bí babaláwo rèé kó bá a bí fálẹ́rè, bàbá ṣètùtù ni bá a sì ṣẹbọ, n tó bá kàn kó já mọ̀.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé èmi la gbọ́ ṣẹṣẹ fáyálé, agbẹ́ǹkùlé mọ yòdù tó wù, agbọ́fá lẹ́kọrẹ lẹ́kọrẹ, abọ̀pẹ̀lẹ̀ lékìrì lékìrì, ìran gúnugún ní jẹ́bọ̀, ìran àkàlàmàgbò ní jókòó, ìran ọlọ́fìdẹ̀dẹ̀ ló ní kábítẹ̀tẹ̀ rẹ̀ gùn. Ẹ mọ̀ pé èmi Adífálà, iṣẹ́ ifá yìí kò ń ṣe iṣẹ́ àyànjúràn fún mi, àjogúnbá ni. Tó bá rúni lójú àbílẹ̀ léèrè, tó bá bí aláwo léèrè, aláwo abífá. Ẹ bá fá ní gbólóhùn. Iwájú ọpọ́n ifá ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ifá ọgbọ́, olùmọ̀ràn lọ́tún, olùkọ̀ràn lọ́sìn, àárín méjì tá gbangba ọ̀run. Ẹ̀yin olóyè, ohun tí ifá fi ń yé mi wípé ẹ ó ṣe ìpèsè ẹbọ ńlá tí ń kagún láyà kí ẹ tó lè yan ẹnikẹ́ni tó máa jókòó sórí àpèrè ọba. Ifá ní ohun tẹ́ ẹ̀rọ lọ́kàn tẹ́ ẹ bá gbìyànjú àti ṣe, eku ò ní ké bí eku, ẹyẹ ò ní ké bí ẹyẹ, ọmọ ènìyàn ò ní fọwọ́ bí ọmọ ènìyàn.
Ẹ̀yin Adífálà, Adéòtí kọ́.
Bí ẹ bá gbìyànjú láti lọ obì síbi tí obì ò ti fẹ́ lálẹ́ wò, ohun burúkú ajá lóhun burúkú o, ohun burúkú ajá lóhun burúkú.
Ẹ dákun, kí lohun tí mo gbọ́ tádífàlà wù? Ẹ ń bọ̀, ẹ ń wojú ara yín ni. Adífálà, dákun, ta ló yẹ lórí oyè tí fáwọn?
Ẹ má kó wákà sẹ́yìn ọba lọ́la, ẹ̀yin gangan lẹ́ni ọba, ẹ̀yin gangan lórí adé. Àbẹ́yẹ olóyè tàtú lọ́ba.
Àrẹ̀mọ náà ni àbí.
Ọkàn mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ nu.
Àrẹ̀mọ ò pé méjì láàfin.
Ẹ ṣeun, ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ gbéra sọ, ẹ lọ lè sọ fún àwọn aráàlú, ẹ lọ lè kéde káàkiri ìlú, ẹ pé ọba fẹ́ gbadé, ẹ dé, ẹ gbéra sọ. Ẹ mọ̀ lọ.
Ọ̀dọ́ ìlú o.
Ìtẹ̀síwájú la wà.
Ọ̀dọ́ ìlú o.
Ìtẹ̀síwájú la wà.
Ẹ̀yin ọ̀dọ́ ìlú o.
Ìtẹ̀síwájú la wà.
Ẹ̀yin kò sí ohun méjì tá a fi pè pàdé yìí. Òun ni lórí ọ̀rọ̀ Adéòtí tí ń da gbogbo àwọn obìnrin ilẹ̀ wa yìí láàmú, tí ò mọmọdé tí ò máa gbà, tí ń bunájú wọn láàyè. Òun ló jẹ́ àpèpàdé yìí o. Ẹ̀ kí ni tá a fẹ́ ṣe sí ẹ mú ọ̀rọ̀ wálẹ̀ kankan.
Bẹ́ẹ̀ ni olórí ọ̀dọ́, gulegule Adéòtí ti pọ̀jù nínú àbáwá yìí, títorí wípé má fọkọ mi dáná, ọjọ́ kan ṣoṣo bá lè yàn ń kọ́.
Bẹ́ẹ̀ ni olórí ọ̀dọ́, àbá tèmi ni pé ká tọ̀ ilé àwọn olóyè lọ, ká lọ rèwí fún wọn, kó bá wa bá Adéòtí sọ̀rọ̀, bí bẹ́ẹ̀ kọ́ rògbòdìyàn tí ń bẹ nílùú yìí yóò tabára lé, yóò tabára oko. Àti pé jẹ́jẹ́ mọ́jọ kọ́ mi pàápàá yóò jẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni. Olórí ọ̀dọ́. Mi bá ní kẹ́ jẹ́ ká ṣe bóyá wí o, ká tètè ya mú àmọ̀ràn rẹ̀ ló ń sìn. Ṣé ẹ kúkú mọ̀ pé ikú ti ń pọ̀jù gbẹ̀yìn ni? Òwe ńlá ní í pa fún ni. Mi bá ní kẹ́ jẹ́ ká mú àmọ̀ràn rẹ̀ lò.
Ẹ gbogbo yín pátá lẹ wíire, àmọ́ kò sí ṣíṣe, kò sáì ṣe, ìjọ àbá rí bí báyìí ibi wọlé. Mo sì ti ń rádíò tì nípasẹ̀ ìyàwó mi yàn yín lónìí lónìí lálọ́dà wo lóye ìfàjíhùn mi sí o, ìfi sí é rárá.
Àjíǹkan náà.
Àjíhùn ni.
Àbúrò àbádé sì fẹ́ sórí
ìtì ń rádíò tí ń paṣẹ àjíhùn.
Ẹ wò ó, ẹ wò ó, ẹ má wòlé jẹ́ àgbọ̀rọ̀ ẹbí ẹni gbàgbà ọtí mọ́, kí la tún dúró ṣe? Ẹ jẹ́ àlọ́ bá wọn.
Ẹnì sọmẹ, ẹnì sọmẹ.
Ọkàn ara rẹ balẹ̀, mọ́ bẹ̀rù, mọ́ fòyà, ibi tá a wí ládé. Ó yẹ ẹ̀yin tó láyé, mo pè yín o. Ó dolú pè mo pè mo pè yín. Bẹ́ẹ̀ bá ń bẹ nínú afẹ́fẹ́ kẹ́ ẹ sáré tètè kẹ́ ẹ wá. Bẹ́ẹ̀ bá ń bẹ lójú oorun kẹ́ ẹ dẹ̀yìn bọ̀ kẹ́ ẹ máa bọ̀. Bó bá jóríta mẹ́ta bìdí yakata lẹ́wà, mo pè yín ní kẹ́ ẹ wá dá mi lóhùn, torí pé awo yìí pe awo àìjẹ́. Ẹ̀yin tó láyé o, ìpàdé ti yá o, a máa fi bèbè ọ̀nà sọ̀nà. Èyí ti ṣe ẹ̀yẹ Rónkẹ́, ìyálóde, kí ló dé tá ẹ kọ̀yìn sí mi?
Yèyé, kí ló dé tẹ́ ẹ mọ́ gbẹ̀rì wá sílé awo?
Yèyé o, ẹ mọ̀ pé ọba Adéòtí ọ̀gbẹ̀rì ni, ẹ dẹ̀ mú wá sílé awo. Ẹ mọ́ bínú, ọ̀rọ̀ yín yé mi, ó tọ́ kẹ́ ẹ bínú, àmọ́ ẹ mọ́ bínú. Ọba Adéòtí sá lọ gbà wá àyà ni, béèyàn bá sì ti sá di ọgbà, ó di dandan kó gbà ó gbà á. Ẹ jẹ́ àjọ kọjú sí ká ṣe lóore. Ẹnu onífàlà àti gbọ́mọta, ẹ jẹ́ kó náà fẹnu ara rẹ̀ sọ ń tọ́ bá wá, ẹ kọjú sí mi.
Ẹ̀yin ìyá, ẹ ṣeun, yóò mọ̀ tó.
Dákun, ẹ̀yin mo tọ̀ wá, ṣé bẹ́ẹ̀yin àgbà náà lẹ pa lówe? Ẹni tó mọdé bá sádọgbà, ó ti di dandan kọ́gbọ̀n gbà á. Ẹ dákun, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú mi débi tí wọ́n ti fa abẹ́rẹ́ gúnyán tó gbọ́dọ̀ lẹ́mọ́. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú mi débi tí wọ́n ti fèpọ̀ ẹ̀pádé sebẹ̀ tí ò gbọ́dọ̀ yí dànù. Mo fẹ́ jẹ́ kẹ́ ẹ mú mi dọ́dọ̀ àwọn àgbà kan àgbà kan níbi tí wọ́n ti fodó òbílẹ̀ jẹun. Ẹ dákun, kódà níbi tí mo fẹ́ jẹ́ kẹ́ ẹ rú mi lágbára dé. Lọ́jọ́kọ́jọ́ tó mọdé bá dárí sọ̀rọ̀ kò ní kí ló kọ̀ kọ̀. Lọ́jọ́kọ́jọ́ tọmọdé bá dárí sọ ewé òrùrù mi, ọjọ́ náà ni kí wọ́n tà tóko kí wọ́n wò wẹ̀ wálé. Ẹ dákun, ẹ̀yin ìyá, ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ dákun.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́, ẹ bá ń ro lágbára, ẹ ró lágbára tọ́wọ́ ayé òfin ní ká, ẹ ró lágbára tí ó fi máa pàṣẹ táṣẹ rẹ̀ ọmọ múlẹ̀. Ẹ jẹ́ àdánwò bó bá sì wá bàbá wa ró lágbára ọ̀ǹtán tọ́ba wa ló ń fẹ́ kọ̀yìn sí àmì báwa la dífá fúyẹ́ gẹ́gẹ́ fáyán àrìnàkọ́ adìẹ náà kò ṣàìsí lọ́wọ́ wa. Ẹ bá ń ro lágbára.
Yèyé o, ó ti di ṣíṣe.
Ó ti di ṣíṣe. Bàbá rí bẹ́ẹ̀ ntọ́ yà kò pẹ́ mọ́. Ó yá, kúnlẹ̀ kúnlẹ̀, ìkúnlẹ̀ gbẹ̀yìn nu òtún ní kúnlẹ̀ fẹ́ dà láàyè kan mọ́ tó bá ti kúnlẹ̀ ní àyín lónìí. Ó yá.
Torí wí kí n wí ní ṣàwọn lóde alára, rò kí n rò ní ṣàwọn lóde ìjẹun. Awuyewuye ọ̀rọ̀ a kì í fẹkù láàrin ìlà ló dífá fún Ọ̀rúnmìlà. Gbàtọ́ Ọ̀rúnmìlà lọ bẹ́lẹ́wù òjòwújọ ọba Adéòtí ó ti wá sádọgba wa ìyálé mi àti wá gbẹ. Gbogbo ohun tó bá ti ṣe lónìí ọba Adéòtí ó ti di àṣẹ.
Ọba Adéòtí, àjídá báyìí ní ṣàwọ ọwọ́ o, àjítẹ̀ ní ṣàwọ ẹsẹ̀, adífá fún Ọ̀rúnmìlà nígbà tán lẹ́nìkan ò ní wá fámọ́ wá mọ́. Bàbá ní irọ́ ni, ó ní wọ́n máa wà, ó ní nítorí ọ̀nà oko ìpè ní atóroko, ọ̀nà odò kì í pe ní ká tó rodò, ọ̀nà ìgbàlẹ̀ kì í pe gúngún kó tó rèé, alágbẹ̀dẹ kì í pe ní kó tó ṣàrò. Ògo dé ọmọ ẹlẹ́wùjì. Ọba Adéòtí, ẹnìkan ṣoṣo ló pè, ìgbà ẹni ni kó máa jẹ́ ọ, gbogbo ìlú ó mọ̀ pèsè ọ ni.
Tọ́ ọba Adéòtí, wọ́n ní ajítúgẹrin alànà gẹ̀fọ̀n kọ̀bàwò ní ṣalágbẹ̀dẹ ọ̀run, kọ̀bàwò tí ń ṣe alágbẹ̀dẹ ọ̀run ló rọrin ṣóṣó ló fi lé oṣó lọ́wọ́. Òun ló rọ idà ọba fún ọba, ọrọ̀ ẹ̀tọ́ Ọ̀ṣun fún Ọ̀ṣun, ọjàwé awérékẹlẹ ó fi lé ọ̀sán ìlọ́wọ́, ọrọ̀ àrá òkè ó fi lé Ṣàngó lọ́wọ́. Òun ló rọ àgógó ẹnu àṣẹfàṣẹ, àgógó tó rọ níjọ́ kìíní àná la fi wá ń pàṣẹ sínú ayé rẹ lónìí. Gbogbo ń tá a bá wí ń bì lónìí ó dandan kó bẹ́lẹ́dà rẹ̀ ńlẹ̀, torí wọ́n ní aṣáájú ọkọ̀ abìnrin ké mọ́ eégún ńlá abìnrin kankan adífá fún Ọ̀rúnmìlà lọ́jọ́ tí ń lọ sílùú àwọn ọ̀tá, ó lóun ó kọ́lé bí wọ́n kọjú ẹ̀ sọ́gangan àwọn àjẹ́. Wọ́n ní lọ́lọ́ pa ìwọ Ọ̀rúnmìlà, wọn lọ́sọ̀ òní jí o gbé bẹ́ẹ̀, àjẹ́ òní jí o gbé bẹ́ẹ̀. Ọ̀rúnmìlà ní rọ ni, ó ní bó bá ṣe bí ìṣe tòun, ó lóun ó kọ́lé ọ̀hún, òun ó sì gbé bẹ́ẹ̀. Ó nítorí pé ibi tí wọ́n bá kọ́lé ẹyẹlé sí ibẹ̀ lẹ́yẹlé gbé, ibi tí kan bá mọ ọ̀gán sí ibẹ̀ lọ́ba rẹ̀ wà. Olórí jàǹkàn ní sọba àwọn èrò kéékù ọ̀nà àgìyàn rẹ̀. Ibi wọn bá ní kí gbégbé ọmọ gbé ibẹ̀ ní gbé, ibi tí wọ́n bá ní kí tẹ̀tì ọmọ tẹ ibẹ̀ ní tẹ̀, ibi tí wọ́n bá ní kẹ́kùyọ̀ ọmọ gbé ibẹ̀ ní ó gbé tí ó ti ewu orí rẹ̀ gbúrúgbú. Inú ìlú ó gbé gbégbé tó ti máa pàṣẹ. Torí wọ́n ní ìṣẹ́ ń ṣẹ́ wọn, ìyà ń jẹ wọn. Ó dífá fún àfòmọ́ tí ṣọlọ́jà fún gbogbo igi nínú oko. Ọ̀rúnmìlà ti fi ọ̀ṣọlọ́jà fún gbogbo ayé lónìí. Ewé pín ti pínre tiẹ̀ wá wálé. Sáwẹ́rẹ́ pẹ̀pẹ́ ti fọ́ rẹ́rẹ́ bì ọ́ wò. Bígbì bá fẹnu kanlẹ̀ á pẹ́ fún àbọ̀ ní bọ́lọ́jà lójú tí fífi gbogbo tilé tọ̀nà rẹ̀ tọ̀ lọ. Gbogbo òlú pátápátá wọn mọ̀ wárí fún ọ ni. Ó ti dọba àjẹgbó àjẹtọ́ ni tó ní tolúwo tún fẹ́ẹ̀ ní jẹ́jùgbọ̀nà. Ewì ayé ti wí dandan ní kẹ́gbọ̀n ọgbà. Àwùjáde kan ò ní wí tiẹ̀ kọ́ mọ́sẹ̀. Gbogbo nǹkan wí fún ọ lónìí ó di dandan kọ́ bẹ́lẹ́dà rẹ̀ ńlẹ̀. Ó ti dọ́ba. Ó yẹ gbogbo yẹn panupọ̀ ẹ bá ń pẹ́ kábíyèsí o, kábíyèsí o.
Yín ló ń jẹjẹ. Ẹ dákun, èní ìsọjọ́ pàdé sí òsì tí mo rí yín.
Òótọ́ ni kábíyèsí. Ẹ mọ̀mọ́ náà wípé yóò máa yà yín lẹ́nu wípé ẹ̀rí ẹja lẹ́gùn. Gbogbo alẹ́ ìrẹsì mọ̀ pé èyí ṣàdédé rámùrí ọ̀sán. Bàbá rámùrí lọ́sàn á jẹ́ pé àpẹẹrẹ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ nù. A ò ṣàdédé sábà lórí àbá ká sábà lórí àbá ká wá rè fi mẹ́yìn àdàbà lórí àbá. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa lẹ ní ká ṣe bí wọ́n ti ṣe kó lè bá a rí bí ti rí ìdí àbá nù.
Ẹ dákun, ọ̀rọ̀ rẹ ò fẹ́ mọ̀ fi taratara yé mi.
Ẹ kábíyèsí, ọ̀rọ̀ tún ni òye yín, ó ní òsì màgbékalẹ̀ ọ̀rọ̀. Wọ́n ní n tó yẹni ló yẹni, okùn ọrùn ò yádìí, ó sì yádìí ẹni tó mú lọ́wọ́ ni ò tọ́ sí. Ẹ ń tá a torí rẹ̀ wá kábíyèsí, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀, ìsákọ́lẹ̀ àkọ́kọ́ tí a kọ́kọ́ gbà yìí, ó yẹ ká ṣe bí wọ́n ti ń ṣe kó ba lè rí bí ti ń rí. Ń ta torí rẹ̀ wá nù kábíyèsí. Náà nù kábíyèsí, ẹ ṣeun.
Mo mọ̀ pẹ́nu rẹ ló gbọ́rọ̀. Gbogbo owó tó wúrò tẹ́ ń wí látòrọ̀ gbogbo rẹ̀ ló yé mi. Àmọ́ ọ̀rọ̀ rẹ̀ ń sè ní. Só ti yọ orúkọ téèyàn ó bá sọ ọmọ ẹni inú ẹni ní gbé. Ẹ dákun. Ẹ wò ó, ẹ jẹ́ kí n jẹ́ kíkiní kò yé yín. Omi tuntun ti rú, ẹja tuntun sì ti wọnú rẹ̀. Kò sí olóyè kankan nú gbogbo yín tó lẹ́tọ̀ọ́ sí ìṣàkọọ́lẹ̀ lórí tèmi Adéòtí bẹ́ẹ̀ mo wí. Ẹ̀yin bí wọ́n ti ṣe gan-an àṣẹ́gun.
Kábíyèsí o, kábíyèsí, ẹ fẹ́ràn àwàdà pọ̀. Kábíyèsí, bí wọ́n ti ṣe láyé àwọn bàbá yín nù, kò sì bàjẹ́ láyé wọn, kò sì ní bàjẹ́ láyé tẹ̀yìn náà.
Àṣẹ, àṣẹ.
Kábíyèsí, ẹ wo, oúnjẹ ti tán lé o.
Àbẹ́ ẹ̀ mọ́ gbọ́ owó tó wúrò tí ìyálòdè ń wí. Àbẹ́ ẹ̀ mọ́ gbọ́ kátikàti. Ẹ dákun, ẹ wò ó, ẹ jẹ́ kíkiní kò yé yín dájú. Ẹ dákun, ẹ ló jẹ tán lé. Oko tí gbogbo yín ní kọ́ sí ẹ ti tà jẹun? Bẹ́ẹ̀ ni ẹ ti tà jẹun. Ẹ wò ó, kí gbogbo yín pátápátá wọnú oko yín lọ, kẹ́ ẹ lọ lè ṣiṣẹ́ oko kárakára. Bẹ́ẹ̀ ni èyí tó bá mọṣú wà kó wà, èyí tó bá mebè kọ́nu yín kó kọ́. Bí mo ti wí gẹ́lẹ́ nù, kò sì sí àṣẹ bàbá ńlá bàbá ẹni tí ó yí padà. Bẹ́ẹ̀ mo wí àṣẹ́gun. Ẹ dákun, ẹ ń wojú ara yín. Kí ló tún? Ọ̀fọ́ ti tọ̀ sí gbẹ̀gìrì kọ́ ẹlẹ́kọ̀ọ́ yín ó kẹ́kọ̀ọ́ rẹ̀ lọ́wọ́ yín. Ẹgbẹ́ aṣọ, ẹgbẹ́ aṣọ, ẹ mọ̀ lélẹ̀, ẹ mọ̀ lélẹ̀, ìpàdé dídọ́ mi, ẹ mọ̀ lélẹ̀.
Ẹ ṣeun.
Ọjọ́ mọ̀ para rẹ.
Wọ́n ní ẹ dúró bí tẹ́ wà yẹn o, wọ́n ní tẹ́ bá mi sẹ̀, ẹ dúró ń bẹ́ẹ̀.
Ẹ kúkú ṣètò ẹ̀ sì ṣe gàlà káàbà pé ìyá ń bọ̀.
Ẹ kọjá yẹn ni.
Ẹ ǹlẹ́ o.
Olóyè nìyẹn ni àbí baálẹ̀ àbí ẹsẹ̀sẹ̀ ń du ọba, ṣé ò sí tí mo rẹ́ ja lọ́gbọ̀n?
Ẹ kárí bá a ti bìnrin náà nù, èmi ní ọ̀tún ìlú Adémíyè.
Olóyè ọ̀tún ìlú Adémíyè, arákùnrin nǹkan.
Ẹ èmi ni Lukosi ti ìlú Adémíyè lọ́hùn náà.
Lukosi, ẹ ṣé ò sí tí mo rẹ́ ja lọ́gbọ̀n?
Ẹ kárí bẹ́ẹ̀ làbí ni. Wọ́n ẹ̀yin àgbàlagbà lẹ́ní bí ò bá sí n tó ṣe àjànàkú àìdédé lórí erin rà lórí àtẹ. Ọ̀ràn kan lẹ̀kọ́ bá lẹ́sìn rèé, jẹ́jẹ́ ǹjẹ́jẹ́ báyìí ní ó kọ jẹ́jẹ́ mojòkó mi. Ìtọ́ ọ̀rọ̀ ti sọ nǹkan míì mọ́ wa lọ́wọ́ nílùú wa lọ́hùn.
Ẹ mú mọ́ra. Ẹ fọkàn yín balẹ̀, mo rí páyà yín já.
Àbáyà yín ò já.
Ó já bàbá.
Ẹ mọ́ jàyà nígbà tẹ́ ti lé wọ̀yà yẹn wá, ẹ fọkàn yín balẹ̀. Ẹ fà péré tẹ́. Ẹ fà péré tẹ́. Ẹ sáwò.
Ọba wa ló wàjà, ọba wa Adéròmù ti ìlú Adémíyè lọ́hùn. Bí bàbá sì ti gbéṣẹ̀ tán báyìí, ńlá wá yan ọmọ rẹ̀ Adéòtí la yàn sórí àpèrè. Bẹ́kú ti kọ̀tẹ́ ku lé òkè bí eku mọ́rẹ̀ o. Ẹyẹ kọ ẹyẹ ò fọ́hun ẹyẹ, ọmọ ènìyàn kọ̀ wọ́n ò fọ́hun ọmọ ènìyàn.
Ẹ mú mọ́ra, ẹ mú mọ́ra. Mo ti jagun alára rí tí mo mú kété bọ̀, mo jagun ajérò rí mo má fira bọ̀, àfira ni mo mú bọ̀ bẹ̀rù. Ẹ wojú mi dáadáa, ẹ tẹ́jú mọ́ mi kẹ́ wo mi dáadáa, sẹ́ mọ̀ pé ní ajá bá bá lọ sóde ńlájà bá relé. Ẹ rí i pé ojú kan rorò ọ̀pá kan jẹ. Èmi akérògùn ojú kan ẹ̀fún ogun ni mo jà débẹ̀ o. Mo rè kógun jàlú kan, àwọn náà yín mi ń sakátú lójú, àmọ́ ń ọkọ̀ gbogbo wọn mọ jẹrun kó tó di pé mo padà wálé. Ṣé kí n pa ni àbí ká mú so?
A lè pé kọ́ máa lè náà mọ́ bàbá rẹ̀ lọ, àmọ́ ẹ sábà wa mú kó lórí àpèrè torí àfẹ́ tẹ̀jẹ̀ sílẹ̀ nítorí ìlú, àmọ́ kúkú ń bẹ.
Ọgbọ́ ní dédé wọlé tàn mí wá, béèyàn ó bá pààyàn ni wọ́n tàn mí wá, n ò sì lè jáde kí n mọ́ pààyàn.
Ẹ fẹ́ mú sùn àbí kí n pa?
Bó bá ṣe tọ́ àti bó ṣe yẹ.
Kúrakúta tó lóhùn mọ́ palẹ̀, ilẹ̀ ni ó pa kúrakúta. Ẹ mọ́ relé, ẹ mọ́ relé. Orúkọ rẹ̀ ti ń jẹ́rí.
Adéòtí.
Adéòtí ní.
Bẹ́ẹ̀ni.
Orúkọ ìlú yín kọ́.
Adémíyè.
Adémíyè.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ́ relé. Ẹ fi tó kú lẹ.
Ẹ ṣeun bàbá.
Ẹ wá gbọ́ o.
Ẹ mọ́ relé.
Ẹ bá gbọ́ o. Ṣe rí ẹ ti sọ̀rọ̀ ẹ rọ̀rọ̀ sọ. Tẹ́ ẹ bá wá lè ṣe eléyìí tọ́ bọ́ sí pọ́jọ́
Bàbá mi sẹ́mi tí mo ní ọmọ rẹ léwu ọmọ tí mo ń ṣe. Mo rò pé wèrè ń gbélé yín. Mo ní ọmọ lẹ́sìn lọ.
Ẹ̀yin lẹ ní àmọ́ relé.
Wọn àwọn dédé pààyàn lọ́fẹ̀ẹ́. Abẹ́ mi ń tẹ́ wá bá. Kí lẹ́ ṣe fún mi bí n bá pa tán?
Ẹ dákun, ṣé tó bá ṣe tẹ̀yún ni ètò bàǹtàbàǹtà ń bẹ́lẹ̀ tá a ti ṣe.
Gbégbégbégbé rẹ sàn bí ọba tẹ́ mi lọ́rùn nǹkan. Ṣé mo mọ irú ètò tẹ́ ṣe ni?
Yóò tẹ́ yín lọ́rùn, yóò tẹ́ yín lọ́rùn.
Nǹkan hẹ̀rìmọ́ látọ́jú fẹ́yìn nìkan.
Yóò tẹ́ mi lọ́rùn. Èrè yín lọ́pàá mi. Màmá pààyàn mẹ́ta lójúmọ́ ju bẹ́ẹ̀ lọ. Bí n bá pa tán, tẹ́ ẹ bá ṣe ẹ̀tọ́ mi, wọ́n pa yín dì.
Ó di kété. Ibi ò ní ṣẹlẹ̀ lórí tíya, kò ní ṣẹlẹ̀ sẹ́yìn náà. Ẹ kárí.
Kẹ́ ẹ mọ́ rí. Ẹ mọ́ relé. Ẹ mọ́ relé.
Kò burú. Ẹ ṣeun o. Ẹ ṣeun o bàbá.
Ẹ ṣeun ojú òní tí ìyẹn ṣe ẹ ní ṣìṣe o.
Ẹ ṣeun o.
Ẹ ká lọ o. Ẹ rè wá o. Ṣóńṣó ń dájọ́ ọjọ́, àgàdà ń dájọ́ ọjà. Béèyàn bá pamọ́ wọ́dọ̀ tí ò bá fúnjà, èso ṣe èmi ọ̀tàgbàǹtàgbà ọ̀tàgbàǹtàgbà ló dé tàgbàǹgbà tó ti gbàǹgbà ó ní kí ló ní tàgbàǹgbà fẹ́ ṣe. Ẹ̀rín mi ń jàgé, ẹ̀rín mi ń jàgé, wọn ìṣetán, wọn ìṣetán.
Ẹ gbà mí. Ẹ dákun, ṣé nǹkan rẹ̀ sì lọ́mọ ṣe ní yìí ṣe fún mi báyìí torí Ọlọ́run? Ọmọ tí mo ní kó pọn omi kún gbogbo inú àmù yìí, ẹ̀ha ni ò sínú kankan nú àmù yìí báyìí. Kò burú.
Ẹ rọra ìyá wa.
Ǹlẹ́ o, Adùnọlá, sí dáadáa ni? Ẹ kújọ́ mẹ́ta o.
Àdúpẹ́.
Sí òsì tí mo fi rí ọ.
Ìyá wa, kó má bàa sí ni. Bẹ́ẹ̀ni.
Ó fẹ́ rí mi àbí?
Bẹ́ẹ̀ni ìyá wa.
Ṣá wá jókòó sọ wọlé ọgbẹ́jọkọ̀ gbà náà àbí àdúró ni. Tọ́ra.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Ọ̀kàrẹ̀. Gbé kan sí, gbé kan sí, gbé kan sí wa.
Ó dà.
Rọra o.
Ẹ rọra ìyá wa. Ẹ ṣeun.
Sí òsì.
Ìyá wa, kó má bàa sí ni. Ẹ̀yin àgbàlẹ́bọ̀, ẹni tọ́mọdé bá tó lọ́kọ́, dandan a máa fi lé lọ́wọ́ ni.
Bẹ́ẹ̀ ni, ó rí mi pa.
Ní ẹnujọ́ mẹ́ta yìí, ọkùnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló máa yọ mí lẹ́nu. Ọ̀kan iṣẹ́ àgbẹ̀ ló máa ń ṣe, èkejì kẹ̀dẹ̀rẹ́ iṣẹ́ mú ni máa ń dá. Ṣé wá rí ìyá wa, àwọn méjèèjì wọn ó kan àyà mi báyìí lọ́wọ́, wọn ò fi mí lọ́kàn balẹ̀ rárá. Ìdí nìyí tí mo fi wá ní kí n wá bá yín nítorí gbàmígbàmí ò yàgbà ìyá wa, ìdí nìhun.
Ọ̀kàrẹ̀ láì yóò dáa fún ọ, ọ̀dàgbà ò ní gbégun eléegun. Bó ṣe wá fọ̀rọ̀ lọ̀ mí yìí, ọjọ́mọ tó ní làákàyè ni, torí ká ní kì í sọmọ tó ní làákàyè. Ẹlòmíì wèrèwèrè gbòde ni bí ti ń sakọ ní ń sabo, bọ́ bá ti jàjàrí pọ́kùnrin kọnu sí ń báyìí, bí ti ń fẹ́ dúdú ní ọmọ fẹ́ pupa. Ṣùgbọ́n wọ ọfẹ́ farabalẹ̀ kọ́ ọmọ bá gbégun eléegun, o sì ní gbégun eléegun. Sọ wá ráwọn méjèèjì tí wọ́n ń dẹnu fẹ́ kọ́ yìí, Olódùmarè ó yàn tiẹ̀ fún ọ. Eégún á tiẹ̀ báyìí tí ọ̀bọ̀ kalẹ̀, òun Olódùmarè ó yàn fún ọ. Sórí bọ́rọ̀ bá rí bá.
Ìyá wa, ṣé ò sí?
Kò sí nǹkan kan, fọkàn ara rẹ balẹ̀, kò séwu. Sórí àbọ̀rọ̀ mi ò yọ lórí ọ̀rọ̀ ti àwọn ọkọ tí à ń sọ mẹ́bọ̀ sáà ni wọ́n níṣẹ́ gidi lọ́wọ́. Tó bá di ọjọ́ rọ̀ kó padà wá bá mi ní àyìn, ń fún ọ ní nǹkan kan, ọ wàá fi sábẹ́ ìrọ̀rí rẹ tó bá ti fẹ́ sùn. Ntọ́ bá wá rí àtàlà tó bá lá, kó padà wá kó wá fún mi lábọ̀. Ọ̀kárẹ̀ láì. Ọ̀kárẹ̀.
Ẹ ṣeun, yìí máa rí yín bá.
Àṣẹ. Ọ̀dàgbà o.
Tó ṣe bí òwe ẹ̀yin àgbà.
Ó rí mi pa.
Ẹni pánsá ò fúnra pánsá jáná, àjà ò fúnra làjá ṣèjì, bó nílé ò bá fúnra ó ti di dandan ó lè ní kóru lébẹ̀. Ṣàdédé ni mo sùn nínú ààfin mi ni mo ní ìrẹ́jú làmì ara bá sọ mí. Àmọ́ nígbà tí mo wo sàkùnrùn náà, mo rí i wípé arákùnrin kan ń bọ̀ ní àyìn láti wá wádìí agbára mi.
Ta wá lẹni tó fura sí o pé ń bọ̀ ní àyìn láti wá wádìí agbára rẹ̀?
Yóò dà fún yín yá. Nígbà tí mo wò fín, mo Mo rí wípé Akínrógun ní bẹ́ẹ̀ndì ọ̀rọ̀ náà. Ṣé ẹ sì mọ̀ wípé ibi tí ẹni méjì bá ti jà, koríko bẹ̀ ọ̀tún gbérí mọ́? Kó mi ó mọ̀ bá padà wá tẹ̀yìn wọ̀gbé lẹ́nu ló jẹ́ ń tètè gbéra pa. Mo ṣe tàn yín wá o, kẹ́ ẹ wá nǹkan ṣẹ̀ṣẹ̀.
Kábíyèsí ọba Adéòtí.
Ó yá.
Má bẹ̀rù níbi tí ò sẹ́rù. Sórí ó ti sá lọ gbà wá, àyà sì ti gbà ọ́. Sórí pẹ́ẹ́nìkan ń bọ̀ wá wádìí agbára rẹ o túnú. Sórí Akínrógun tó sọ̀rọ̀ rẹ̀ yìí náà, èèyàn wà dáadáa ni. Kókó yẹn wa kọ́ mọ̀ fewé bò ó, ń ṣe tí a fún wa lóòrèkóòrè. Gbogbo ń ta bá sì fẹ́ ní í ṣe fún wa, àmọ́ wíwo lẹ́nu awo wò lọ́dọ̀ tí a. Mi báwa làwà fún ọ lágbára, ṣáàtúmọ̀ wá túdì ara wa, àmọ́ tú síta ni. Gbàgbé pé bóyá ẹnìkan lè wá bá wádìí tá a sọ fún. Nípa tìyún, fọkàn ara rẹ balẹ̀. Bómi ọba ti tẹ̀yìn wọ̀gbìn lọ́dọ̀ tiẹ̀, kó lè tẹ̀yìn wọ̀gbìn lọ́dọ̀ tiẹ̀ o. Bó ti rí ni mo wí fún ọ.
Ó dà yìí. Ẹ torí rẹ̀ náà mo ṣe Kò jù bẹ́ẹ̀ lọ.
Fọkàn balẹ̀. Kò ṣe wù.
Ẹ dúró, ẹ dúró, ẹ má jà fọ̀rọ̀ lẹ́sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ tá a sọ ń pàdé o, ṣé bí o sì ṣe fẹ́ ṣe sórí ẹ̀ náà ló sì wà ní.
Ah, olórí ọ̀dọ́, ó mọ̀ dáa kéèyàn nígi lọ́gbà, kéèyàn mọ èso tí ó so. Lémi ṣé torí pé èmi ò jáde tán tẹ́lẹ̀, èmi tí mò ń gbélé tẹ́rù sí ń bara mi. Ó dáa kí n má parọ́ fẹ́yìn méjèèjì, bí mo ṣe wà yìí, èmi àtàwọn ẹbọra la jọ ń jẹun.
Mo fọ́ ọ.
Ẹ kàn wulẹ̀ fọ́ dànù ni. Èmi àtàwọn ẹbọra la jọ ń jẹun, àjọ máa ń doko ògbẹ́ lóru ni, ẹ̀yin ò máa sùn, èmi ò jáde lọ ni. Èmi tí mò ń gbélé tẹ́rù ń bara mi fúnra mi. Ogun ló dúró yìí, èmi ìgbéraga ni.
Olórí ọ̀dọ́, ẹ má jẹ́ ká fọ́jú kó lọ́ọ́ re nọmọ rẹ̀ lọ́jà o, nítorí pé ní tá a bá gba fọ́jú láàyè kó lọ́ọ́ re nọmọ rẹ̀ lọ́jà, alárèkọjá ó jẹ̀gi fílẹ̀ fún gan yóò jẹ kò mọ̀ kí ló ṣe irú wa ìkò níṣẹ́ aláìfarakásẹ̀ ẹ̀gbà ṣẹ́rá lọ́ọ̀kẹ́lẹ̀ yìí, ọ̀rọ̀ sùnùkù báyìí ni ojú sùnùkù láàfin wò.
Ọ̀rọ̀ ẹ ti yé mi, ẹni tó túmọ̀ sí wípé yóò padà kàn wá náà.
Bẹ́ẹ̀ni.
Mo dáràn ọ̀rẹ́ wa, olórí ọ̀dọ́ kọ́ mò ń wò lọ́kàn, mo dáràn.
Sójú mi lọ nẹ.
Ẹ olórí ọ̀dọ́, kí n tiẹ̀ kọ́kọ́ yọ àpọ́nlé kó ń bẹ̀ náà. Olórí ọ̀dọ́, ṣé ọjọ́ mi lọ ni? Ṣé torí pa fẹ́ sọ olórí ọ̀dọ́? Ṣé ọmọ yẹ ọmọdún mi ni?
Mo gbé o. So tó mi lọ́jọ́ orí ni.
Ẹ Ah, ó dà kò sí ẹ, ibi tí o bá ti sílẹ̀ nìyẹn ti ń jiyàn jàkadì.
Àbókèlè kọ.
Ó dìgbà tí èmi bá lọ gé orí Adéòtí pàkà, tèmi wá gbé wá sáàrin ọ̀dọ́, tèmi wá gbé wá orí Adéòtí rè ó ti sẹ́ èmi tẹ́lẹ̀. Ìgbà náà lẹ́tọ̀ mọ̀ pé a àgbáwo lèmi.
Ẹ wo bí sáà fi gbogbo ẹ lẹ́lẹ́tẹ̀ ni ẹ̀wọ̀n ń sọ fọmọdé kó má dẹ̀tẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, tó bá ti lè dánú
wo bí bó bá ti lè dánú gbégbé sèun tó bá ń wọ̀n àbẹ́mi wá fi ń dẹ́ ẹ lójú o, mọ̀ ń dẹ́ ẹ lójú tí o bá lọ tó sì bọ̀ ọ èmi o, èmi olórí ọ̀dọ́ o, èfè pò mí lẹ̀ fún.
Òkèlè, èmi fún ara mi, fún alára mi, ń fún ọlọ́kẹ́ 15.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ọ̀kẹ́ 15.
Ọ̀kẹ́ 15 ni.
Ọ fún mi lọ́kẹ́ 15.
Bẹ́ẹ̀ ni.
Olórí ọ̀dọ́ fún pẹ̀lẹ́ fún
lẹ̀ torí mo mọ̀ pé ò lè ṣe òwú ní ọ́.
Àbókèlè kọ.
Kí ni ṣe? Ṣé kìí ṣe pé kìí yẹn ti fi sí padà? Kí ni?
Kí ni sí ọ? Ọlọ́mọdé òkú síbi tá a sọ rẹ.
Àánú mi sì ń ṣe. Ẹ wo ọ̀gẹ́lẹ̀, ẹ gbá yìí náà ọ̀gẹ́lẹ̀, ẹ wo bí.
O fẹ́ rè bá dé òtí já.
Kò lè rí bẹ́ẹ̀.
Akínrógun.
Àní mọ́jọ́ rí bẹ́ẹ̀.
Èmi ní okú òǹdí ìdò eré ọmọ èké ni. Wo sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, mọ̀ dára rẹ láàmú, mọ̀ wá ní tí ọ̀sánù kí.
Kéèyàn ọmọ dára rẹ láàmú. Kémi òkú òǹdìdó. Kémi òkú òǹdìdó. Eré ọmọdé ni. Mo ṣe bí wọ́n ní táwọn bá kéré àwọ̀ agẹmí ni. Táwọn bá dàgbà tán àwọ̀ agùn tí a gbọ́dọ̀ bá kérékéré méjì ló tún fẹ́. Ẹ mọ̀ bẹ́ẹ̀.
Awọ ọ̀pá lèyìn àbí tó ṣùgbọ́n.
Ẹ̀yin náà mọ̀ síbi tó jẹ́ ọ̀rọ̀ léwọn yìí sọ́ńtà.
Akínrógun.
Mo jẹ́ yín.
Ẹni wẹ̀jú lẹ̀rù ń bà. Wo bí èèyàn bá tọpasẹ̀ odò títí tí bọ́ bá kọ̀ tí ọ̀dẹ̀ yìn, ó ṣeé ṣe kó bólúwẹ̀rí pàdé o.
Kọ́ bá olúwẹ̀rí pàdé. Bí n bá bá olúwẹ̀rí pàdé, àjọ sọ̀rọ̀ ni. Èmi àtolúwẹ̀rí ó níbi tá a ti jọ tẹ̀. Kí lẹ̀ ń sọ yìí? Mo kàn mọ̀ mọ́ wá bí yín léèrè ni o. Mo lè dá mú ọmọ yìí wọ́n mu. Mo lè mú.
Ó mu.
Mo lè mú.
Rèé mu.
Kẹ́yìn náà mú.
Sọ́kàn ni kò gbà.
Sáàmù yìí pé ká tó dágbádá ńlá ńlá tí rí pẹ́ ní ńlá lágbádá ńlá tọ́ sí. Èmi Akínrógun adálémọ̀ fóògùn lọ́tọ̀. Ojú kan rọrọ̀ ó pàkànjẹ. Wọ́n mú Ọ̀rọ̀ bá tábàtàbàtà ló pa tábàlábàtà. Nígbà tí tábà dábàtà tán lẹ wá ń sọ bàtàbàtà. Èmi bàtàbàtà lẹ́wí.
Èmi ń sọ bàtàbàtà.
Ẹ wò mí dáadáa, èmi Akínrógun. Mo lè mú fúnra mi. Adálẹ́mọ fóògùn lọ́tọ̀. Ojú kan rorò, ọ̀pá kan jẹ, ojú kan ẹ̀fún, so ojú mi dédé, nǹkan dédé fọ́ ń bẹ̀ ni. Ṣé bá máa rú ogun tí mo jà débẹ̀?
Rémù.
Kí lè mú?
Ṣé kò ní ọgbà mú?
Tí n bá mú tán, ni wọ́n mú wọn wá fún wọn yìí.
Kò burú.
Bó bá ṣe láàyè ni wọ́n mú wọn wá fún wọn yìí. Bí n bá pa ẹ̀rọ kù rẹ̀, èmi mo wí bẹ́ẹ̀.
Mẹ́bọ́jú kan oṣù ló kù fún ọ, kó o sì rọra dúró, kó o mójú kan oṣù ọ̀hún, kó o máa rọra fapẹ́ ewúrẹ́, kó o máa fi jẹyán, kó o mú ta àgùntàn, kó o máa fi jẹkà, kó o máa Gẹ̀ẹ́sì lọ́sàn-án, kó o sì máa gọmọ èèyàn lóru. Ó ní dandan àfi tí kejì bá fọ́, kò sí wàhálà. Bọ́ ọ bá ti gbọ́ pò báyìí, ìkejì lọ fọ́.
Bí mo ṣe ń lọ, ẹ má padà lẹ́yìn mi o. Àwọn ìyá mi lórí gbàǹkó méjì. Ọmọ pé kéjì pa ìsàwọ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ẹtù ẹyọ kan bá jiná tù tó bá gbọ́ pókà yóò jáde orí ẹ̀ dànù ni, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ. Tọ́ ẹ̀yin ìyá mi, èmi fẹ́ máa lọ báyìí o. Tí bá ti lọ ẹja jọ máa lọ ni o, ẹ̀sìn mi lọ o. Mo fẹ́ lọ gé orí adé òtí wá fún yín kẹ́ láàjẹ ni o. Só ti yé yín, ẹ tẹ̀lé mi, ẹ má padà lọ́nà o. Ìbá o, ìbá gun lé o. Ẹ di lé mú, mò ń bọ̀. Èmi ni, ta ló wà láàfin yìí?
Alẹ́ lẹ́yìn.
Èmi ni, èmi ni, èmi náà ni. Adéòtí. Òkè kọ́ owó lẹ̀, èmi lọ ráyé mọ́, èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Òkèlè níyùn wọ.
Èmi òkèlè ní, èmi ni. Níbo? Lé ní lè ní jẹ́.
Mo mọ̀ ṣe bí eégún ńlá ló fẹ́ dùgbò ìsàlọ́nà ni. Lóòótọ́ ni, bí eégún ńlá bá dùgbò ìsàlọ́nà, àwa méjèèjì ó jọ fi ìrù á fi yọra wa ni.
Ẹ
Ìwọ máa sọ sàbí.
Adéòtí. Kẹ́tẹ́kẹ́tẹ́ di rúlẹ̀, àṣà lòun ó gbé. Ẹ dákun, ìyálàyà àṣà ṣé ó lè gbé ẹrù kẹ́tẹ́kẹ́tẹ́? Èmi òkèlè ni. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Ẹ dákun.
Èdè lè ní jẹ.
Òun náà mọ̀ wíwọ́ tọ̀wọ́rọ̀. Ẹ dákun, bí ẹja bá dágbádá iná, bá mọ̀ tẹ́kù wọ ẹ̀wẹ̀jẹ̀, bí kìnìún bá ń daṣọ àkísà búra, ẹgbẹ́ ajálẹ̀kùn ṣe bí.
Èmi ìsajà, ẹni tó bá máa wà kísà ni kó máa wà kísà káàkiri. Èmi ooo ọjà mọ́ jẹ mí.
Nínú wọ ẹyin ó mọ̀ jà fún ọ.
Ta ló yìnbọn?
Ó yá, fi sí ọwọ́ rẹ jẹ́ ń yọ.
Sẹ́mi?
Tún fi sí ọwọ́ rẹ.
Èmi ìtú tèmi mọ̀ kó wá láti ilé mọ̀ ti tán. Àfi tí n bá padà lọ mú mi wá. Nǹkan tí èmi kàn wá sọ ni pé èmi náà ti fẹ́ ṣiṣẹ́ balógun tí ìjà bá ṣẹlẹ̀ pé ẹ fẹ́ rán àwọn èèyàn lọ sójú ogun, ibi kémi náà lè sọ pé balógun ni mí. Òun ló jẹ́ kémi mọ̀ wá, tèmi mọ̀ fi wá, tí mo fi lọ yá aṣọ tí mo fi wọ̀ wá síbí.
Ìwọ ọmọ ní pé kìnìún kọjá ẹranko tọ́jú ọmọ dandan rẹ̀ nínú igbó. Ẹ̀yin ẹ̀sọ́.
Kábíyèsí o.
Ẹ gba gbogbo jàǹkáríwọ̀ tó kó sára yìí.
Jàǹkáríwọ̀ mà kó aṣọ àwọn ìyá mi tí mo mọ̀ lọ yá mà ní.
Ẹ sùn rúgúdú, ẹ gbé wọnú túbú.
Ẹ má jẹ́ lọ́dún túbọ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Ajẹ́pẹ́rù mi tún lè kànú.
Ẹ sẹ́rí ẹ àjọ ẹ wọ́n gbé mi o.
Ẹ sùn.
Ẹ wọ́n fẹ́ pa mí o iná. Ẹ jọ aládùúgbò, mo mọ̀ sí lọ́dún túbú nù.
Yíyọ ẹ̀yin, èmi pẹ̀lú nínú ìlú yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Mo tẹ̀ mẹ́yẹ bọ̀ lápò, ẹ mẹ́ni ẹ̀ kò, ẹ gbé.
Ẹ̀yin ọ̀tọ́run ilẹ̀ Ifẹ̀ o. Kásùrù bọ̀ mí. Kásùrù bọ̀ mí. Kásùrù bọ̀ mí. Àyíká odó kì í podó.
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 Àlọ́ká ọlọ́ kì í pọlọ.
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 Mo fẹ́ ká dúró fìrìgbọ̀n bí Oníkòyí. Ẹ dúró bí ìkẹkùn àwọ. Ṣé a mọ̀ wípé àwa lọmọ alákété nípe? Ọmọ aláwùrí jiyọ̀. Ọmọ náà wẹ́rẹ́ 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 ti ń tajọ́ ní níjù. Iná bá búrẹ́kẹ́ níjù. Ọmọ níjù tiwa ò gbọ́dọ̀ sójó. Ẹ jẹ́ kí ìbọn yóò wà lákọ. Ẹ dúró dédé.
Tẹ̀rí ọ̀nà tẹ́ ń wò lọ́ọ̀kan yìí tá a fẹ́ gbà yìí, ara ń fún mi sí ọ̀nà náà. Àmì ara ń sọ mí. Ẹ tẹ̀lé mi. Ọba ló lò ó sì fẹ́ fi ẹ̀mí ara rẹ̀ wéwu ọwọ́ àpàdé mi, èmi Akírógun.
Akírógun.
Mo jẹ́ gbèjègbèjọ bí 16 ọwọ́ ọfá.
Èyí ṣe tó fẹ́ fẹ̀mí ara rẹ wéwu.
Tẹ̀mí ó fi ẹ̀mí ara mi wéwu àbí tó fi ẹ̀mí ara rẹ ṣòfò dànù.
Mo ní ọmọ ṣe wàhálà jìnnà ni, mo mọ̀ọ́mọ̀ wá pàdé rẹ ní àyè.
Ọmọ ọmọ ni.
Bẹ́ẹ̀ni.
Ọmọ ọmọ. Ọmọ ọmọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ sá wo.
Péjú ọwọ́ rẹ.
Sọrí lónìí wọ́n sì àpàtà hàn tí wọ́n fi aṣọ kú tí wọ́n fi bù wọ́n la. Èmi mo wí bẹ́ẹ̀, èmi Akírógun ni adálẹ́mọ̀ fóògùn lọ́tọ̀.
Akírógun, irú ìwọ kọjá ẹni tí ó mọ ọdún mọ̀rún wọ̀ mọ́ mi. Torí wọ́n ti mú mi débi tí wọ́n ti fẹ́ abẹ́rẹ́ tó gbọ́dọ̀ lẹ́mọ́. Wọ́n ti mú mi débi tí wọ́n ti ń fèpọ̀ ẹ̀pá sí ẹbẹ̀ tí ò gbọ́dọ̀ yí dànù. Wọ́n ti mú mi dọ́dọ̀ àwọn àgbàkan àgbàkan níbi tí wọ́n ti fọdún òbílẹ̀ jẹun. Ó kéré.
Olórí burúkú.
Ẹ̀yìn.
Abẹ́sẹ̀ tiẹ̀ pa. Ìgbọ́ wo wọn ó máa pàmò tí wọ́n mú ọ débẹ̀ wọ́n sì yọ lófò. Wọ́n bẹ̀rẹ̀ kíní kan lọ́wọ́ rẹ bí wọ́n bá jáwọ́ tó gbójú tó fi pẹ̀kọ́ àwọn ìyá mi abẹ ní jókòó lótùfẹ̀ ìkòkò mẹ́ta tí ń bẹ ní igbó Yemẹtu, igbó Yemẹtu ọ̀bàrà ní kò sí ìkíní kí wọ́n kọ́kọ́ fi kó. Bàbá rẹ ò tó dánwò.
Ẹ mọ wá kí dání dání. Ọ̀dẹ̀ ìfúnni. Ìfúnpẹ̀tù ọwọ́ rẹ̀.
Kọ́lé mọ kejì. Wọ́n bí ọ léèrè ẹlẹ́ẹ̀kejì kí wọ́n fi kó kejì.
Ẹ̀dọ̀ ẹ̀dọ̀ ni bẹ́ẹ̀ ni.
Ẹ̀dọ̀ ni wèrè ni kọ́lé mẹ́lẹ́kẹta. Ẹlẹ́ẹ̀kẹta ńkọ́?
Kú àdìdò eré ọmọdé ni.
Ó lè dáhùn ẹlẹ́ẹ̀kẹta.
Ìwọ ti mú mi lápá mo bọ́ bọ́tò. Ẹ ti mú mi lẹ́sẹ̀ mo jò wèrè. Àjòkó àjòkó tẹ́ ẹ̀ mú mi rè lọ́jọ́ kílẹ̀ àná. Tẹ́ni mi ò ní dé mọ́. Ọ̀run mi là ní tó bá ṣe ní ṣe tòun ni. Ó ní yé làbọ̀ yé ń bọ̀ yẹ̀ sí. Ẹ̀wọ̀n já ẹ̀wọ̀n sọ ẹ̀wọ̀n já tòun tòun. Ilé làbọ̀ yé bọ̀.
Panimọ́ ọlọ́yà ń bá yá ọlọ́rẹ̀ ń bọ́rẹ̀ lójú fáwọn kìnnìkìnnì jọ́ tí lọ́rẹ̀ bá wọn lọ́jà wo ní bọ́. Omi sàn ewu ẹ̀yìn wò ó yá bàbá yìí kọ́ ọmọ lọ sí gbọ́dọ̀ wẹ̀yìn bàbá yìí.
Ọ̀tọ̀ gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ìjíjì tí mo jí mo bólú ẹni níbi tí mo ti fẹ́ ilẹ̀ yìí kékeré.
Ẹnu tọ̀dọ̀ ni.
Ìjíjì tí mo jí mo bólú ẹ̀fọ́ níbi tí wọ́n ti fi wọlù wo gbọ̀gbọ̀gbọ̀. Ìjíjì tí mo jí mo bá gbọ́ dídẹrẹ́ níbi tí wọ́n fi ń dìyẹ́ dìyẹ́ kẹ́rẹ́kẹ́rẹ́. Afẹ́fẹ́lẹ́ bàbá igi. Ẹ̀fúùfù lẹ̀lẹ̀ bàbá igi. Gbogbo ẹ̀yin àjọ̀nú tí ń bẹ nínú afẹ́fẹ́. Ẹ̀yin dà.
Ìjà mi jẹ o.
Kílẹ̀.
Ìjà mi jẹ o. Àìbá gínígíní ibi tí gbé ti ń jáwé ọgúndọ̀. Ẹnìkan ò bá yegeyege lọ́rùn ọba sá. Òun ló ní bá fọmọ lẹ́yìn ọba nìsa. Ìjọ tí lọ́ọ̀rẹ́ gbé kìrìkìrì wojú kú nígbà tó yẹmẹtu. Igbó yẹmẹtu ọba nìkan. Yẹ́ẹ̀! Ìjà mi jẹ o. Yẹ́ẹ̀! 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 Ibi la wà.
Ọ̀kẹ́rẹ́ ìwà àbálàrù rẹ.
Kábíyèsí.
Kà sí nǹkan.
Ẹ dákun, kó tiẹ̀ tó di pé mo bẹ̀rẹ̀ sí ní bá ọ̀rọ̀ mi lọ. Èyí ti ṣe kábíyèsí. Mi bọ́ba aládé ni yín. Ẹ lórúkẹrẹ débi tẹ́tì ẹ̀ lọ pàṣẹ àti ẹ̀gbọ́n pé inú ààfin lẹ wà kórí mọ́ gbòfò lẹ̀ ń dé ẹ̀ẹ́dá dé. Kí ló wá dé tẹ́ ẹ̀ lò ìrùkẹ̀rẹ̀ àtọ̀pá?
Yìí ìbéèrè ńlá lẹ béèrè lọ́wọ́ mi. Ṣé ẹ rí à ń lo adé, à ń lòrùkẹ̀rẹ̀ kiri bí ẹrù ló mọ́ rí lọ́wọ́ tèmi.
Ẹrù.
Èmi ò nífẹ̀ẹ́ sí i.
Ní ìrùkẹ̀rẹ̀ àtọ̀pá.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣe rí bí àwọn ọba aládé tó kù ṣe ń ṣe, èyí yàtọ̀ sí tèmi o. Gbogbo ìwà àti ìṣe mi pátápátá ló yàtọ̀ sí tiwọn.
A ti ṣe ọba yàn kó a sì yàn. Ẹ wò ó ti dá kábíyèsí kí ni gbélé lẹ́gbẹ̀ẹ́ kan. Kókó tí mo wá rí ń fún gan rèé o. Ìyálòde ló mẹ́jọ yín wá sípàdé. Ó lẹ́ ní gbogbo ìsàkọ́lẹ̀ táwọn olóyè tó tọ́ sí wọn tí wọ́n ń gbà ó lẹ́ lẹ́ẹ̀ní fún ọmọ láti sin lọ pé kó ní kálukú wọn kan lọ wá ṣẹ́ṣe pé wọn lẹ́tọ̀ọ́ sí ìsàkọ́lẹ̀ mọ́. Òun náà ni mo ní wá béèrè lọ́wọ́ yín pé kí ló dé olúwa mi, èmi wọ́n ṣe o.
Yeye bó ti rí gẹ́lẹ́ ní ìyálòde wí fún yín. Ẹ bẹ́ẹ̀ ni, báyìí ni wọ́n ṣe nǹkan mi láti ìjọ́ táláyé ti dáyé kò yí padà. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe tèmi o. Ṣé ẹ rí àwọn olóyè òun, oníjẹkújẹ ni wọ́n, kódà oníjẹwọ̀bìàsì ni wọ́n pẹ̀lú. Bẹ́ẹ̀ ni, ṣèbí gbogbo wọn lóko, gbogbo wọn lóko láyé àwọn bàbá mi Gbogbo wọn pátápátá ni wọ́n yanko fún. Ẹ wò ó, ẹ wí wọn o, kí gbogbo wọn bọ́ sóko, kí wọ́n ṣiṣẹ́ oko. Bẹ́ẹ̀ ni.
Kábíyèsí, káwọn olóyè orè máa ṣiṣẹ́ oko, kí wọ́n kọ́kọ́ kí wọ́n kàdà kí wọ́n rè máa ṣiṣẹ́ oko, kí wọ́n láǹfààní oyè tí wọ́n jẹ́ ńgbà náà. Ẹdùn náà kábíyèsí, kò mọ̀ bàjẹ́ láyé Olúgbọ̀n, kò bàjẹ́ láyé Àrẹ̀sà, kò mọ̀ gbọ́dọ̀ dórí ìtì ẹ kọ́ bàjẹ́ ọba Adéòtí. Káwọn olóyè rẹ kí wọ́n lọ rè máa ṣiṣẹ́ oko. Dákun dúró náà, ńgbà táwọn olóyè bá wá ń rè ṣiṣẹ́ oko, ńbò ní wọ́n fẹ́ wá o? Ó jókòó sáàfin ọmọ jẹ́ ń tiẹ̀, ìwọ nìkan wà gbẹ́sẹ̀ lé gbogbo ìsàkọ́lẹ̀ ọmọ jẹ́.
Yeye, ṣe rí gbogbo ayé ìjẹkújẹ tí wọ́n ń jẹ láyé bàbá mi, ìyún ò dọ́dọ̀ tèmi o. Bẹ́ẹ̀ ni, sẹ́yìn ò mọ̀ pé oríire ń wọlé bálá tẹ́tẹ́ ni, ìgbìyànjú ní ìsatọ́kùn oríire. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ọ̀dà, mo ti gbọ́, mo gbọ́, gbogbo nǹkan ló kúkú padà báyìí ni wọ́n ṣe nǹkan mi ò padà, mo ti fara mọ́. Àmọ́ bọ́ọ̀ bá tiẹ̀ wá fún gbogbo àwọn olóyè, ìyálòde tá a jọ jẹ́ nǹkan kan náà tí a jọ wà nú ẹgbẹ́ ọ̀sánmọ̀pá ti rán mu gángan ọ̀sẹ̀yìn kan náà àti dórípò yóò sẹ̀yìn ìyálòde, ìyálòde náà lẹ́tọ̀ọ́ sí ìsàkọ́lẹ̀.
Ẹ sì dẹ́rìn pa mí. Sẹ́yìn ò mọ̀ pé ìbí òjò bí ni bá a ti bẹ̀rù la bọ́ mọ̀. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ rí gbogbo àwọn olóyè pátápátá bákan náà ni wọ́n rí lọ́wọ́ mi, kò sí ìtò lẹ́tọ̀ọ́ sí ìsàkọ́lẹ̀, bẹ́ẹ̀ sì ni wọ́n sì nǹkan mi bó ti rí nù.
Bó ti ṣe nǹkan rẹ nù. Adéòtí, ó ti tẹ́. Àwọn àgbà náà ti sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀, wọ́n pòwe, wọ́n ní bọ́lọ́dúnmọ́rẹ́ ọba padà lẹ́yìn èèyàn, ìwà ni ọ̀kọ̀ọ̀kọ̀ gbà lọ́wọ́ rẹ̀. Mo ṣẹ̀ṣẹ̀ wá rí pọ́jù tó sí òjò ẹ̀sìn rẹ ni, kò sì ní pẹ́ tí ó fi rọ̀, ó ti tẹ́. Àbárà mi ò yí ọ, ó ti tẹ́. Kọ́dọ̀ fàtẹ́tẹ́ jù, òjò tó sí òjò ẹ̀sìn rẹ ni, ó ṣe tán tí ó rọ̀ báyìí, tí ó pọ̀ tó roṣoroṣo báyìí, mímọ sọ bẹ́ẹ̀ fún ọ. Adéòtí, kí ló ń fira rẹ pè ná gan ọba Adéòtí? Ìwọ ti gbàgbé àdéhùn ni, ó ti gbàgbé bó ṣe dọ́dọ̀ wa, ó ti gbàgbé pé yẹn níbẹ̀ lẹ́yìn ọ̀rọ̀ lọ́rọ̀ fi ń ké, kò yí ọ pé yẹn níbẹ̀ lẹ́yìn ọba la fi ń pè lálẹ́ ìbá. Kò burú, mo pàlù fún ọ, múra sí i.
Ẹ dákun, kí n gbogbo tẹ́ ń bá mi sọ ẹ agbára kí lẹ níná? Bẹ́ẹ̀ mo wí fún yín, ṣé ẹ ti gbàgbé ni bí agbára tèmi àmútọ̀run wá ni? Mo kàn ní kí n tẹ́ǹdì lọ́dọ̀ yín ni. Èyí ti rí. Àmọ́ bá nítọ́ ká mọ̀ fọ nítọ́ ya ni.
Adéòtí, Lẹ́nu rẹ.
kí ló dé? Bẹ́ẹ̀ ni.
Ó sì fi ẹsẹ̀ ẹlẹ̀, ó fi kọ mọ́ ẹnu lọ bẹ̀rẹ̀ sí ní fi kọ báyìí. Ó ti torí pọ́n rẹ dẹ, ó sì bẹ̀ẹ̀dẹ̀ jẹ́. Ó ti gbàgbé pé bọ́ ọba padà tẹ́dẹ́ díẹ̀ dẹ́ náà lọ́ padà sí. Kò burú Adéòtí.
Ìyá.
Oníkílẹ̀ ni ó ṣe àbí bẹ́ẹ̀ kọ́? Kò sí wàhálà.
Ìyá.
Ẹnìkan ṣe bẹ́ẹ̀ lóògùn Yemọja gbé lọ. Kò sí tí wọ́n ṣe, mo ti gbọ́n tó wí.
Yóò dáa fún yín o.
Àṣẹ Elédùà.
Ẹ̀yin ayé la bá gbà, ayé là á fìgbà sí, àtàgbà àtìgbà, kí Elédùà má fi kankan dà yín láàmú.
Àṣẹ Èdùà.
Ẹ mọ̀ mí bàbá.
Mi mọ̀, àmọ́ rírí tí mo rí ọ yìí kò sí àní-àní pé àwo ni ọ́.
Bẹ́ẹ̀ ni, èmi ni Ifágbèmí ọmọ Fápọ́nlé.
Bẹ́ẹ̀ ni, ojú mi ti lọ lára rẹ̀. Pẹ̀lẹ́, o sì kó àṣẹ̀yìndé bàbá rẹ̀. Pẹ̀lẹ́ o, bàbá dáadáa. Mo béèrè lọ́wọ́ bàbá kí bàbá tó wá rẹwàlẹ̀ àṣà. Ńbo ló wà? Wọ́n lò ó ti sáwó lọ sẹ́yìn odi. Ǹlẹ́, o káàbọ̀.
Bàbá, ẹ̀yin àgbà bọ̀ ẹni ẹ̀ là lọ̀rọ̀, bàbá là kì í yé ni, bèrèbèrè ó sì ń fẹ́ díẹ̀ gbọ́ ni. Mo ṣàkíyèsí ńgbà tá à ń bọ̀, tá a rìn wọnú ìlú, mo rí pé ìlú pa lọ́lọ́, ṣé kò sí?
Èèyàn tó béèrè ọ̀rọ̀ òun ló fẹ́ díẹ̀ gbọ́. Lẹ́yìn tí ọba Adéròmú wàjà, tọmọ rẹ̀ Adéòtí wá gorí oyè, eku òkè bí eku mọ́ ẹyẹ òsìkè bí ẹyẹ, òun fúnra rẹ̀ ní ń fọwọ́ ara rẹ̀ dá nǹkan rú, ọ̀rọ̀ rẹ̀ dàbí akọgbàtúgbà ká ni. Kódà gbogbo ìlú ló fẹ́ pa, kódà gbogbo àwọn aláwo ìlú ló ti pa tán. Ọ̀rọ̀ náà yà wá lẹ́nu, gbogbo wa derí kodò báyìí ni.
Bàbá, Ibi tí mo wà lọ́hùn, níbẹ̀ ni mo ti mọ̀ pé bàbá tó bí mi ò sí láyé mọ́. Àmọ́ ẹ wá wò bàbá, bí alágbára ayé bá ń jayé tà tó wí fún, bí ọ̀mọ̀ràn ènìyàn bá ń ṣìkà tá tó fọhùn, èmi mọ̀ pé bó pẹ́ bóyá Elédùà á gbẹ̀san lára wọn. Ẹ wo, kàkà kí gbajúmọ̀ mi ó fìṣẹ́ dé sílé ni o, yóò mọ̀ fi kún ọjọ́ ẹ̀ lẹ́yìn odi ni o. Léyìí tí mo dé yìí, àtúnṣe á wà.
Ọ̀kárí awo, bó bá rí bẹ́ẹ̀ inú gbogbo wa ó dùn, àtọmọdé àtàgbà ni wọ́n ṣe sàdánkátà fún ọ.
Bàbá, ẹ fọkàn yín balẹ̀, àtúnṣe á wà.
A dúpẹ́.
Ajagunmalè olúwo òde ọ̀run, èmi Fágbèmí ọmọ Fápọ́nlé ni mo tọ̀ yín wá nítorí Adéòtí ni mo ṣe wá sọ́dọ̀ yín. Ẹni ohun tó bá rú mi lójú kí n máa wá sọ́dọ̀ yín. Mo sì mọ̀ pé dúdú kan ò ní borí funfun láéláé. Àmọ́dún àmọ́dún lálápá dẹ̀dẹ̀ ń pààrọ̀ yẹ, ọdọọdún ni yèyé ń pààrọ̀ aṣọ. Mo dégbò aláró, mi ò róye ọba aláró. Mo dégbò màkọ́sùn, mi ò rọ́bà fosùn dára. Mo dégbò màkẹ́fún, mi ò róye ọba kẹfún wọn nítorí kíni wọ́n ní gọ́rọ́gọ́rọ́ ti gọ́rọ́ mọ̀, dùgbẹ̀dùgbẹ̀ ní tòṣùgbó, agogo já wéwé já wéwé, adífá fún bí ojú mi ò tó, Abù fún bí ẹsẹ̀ mi rè, ǹjẹ́ bí ojú mi ò tó kẹsẹ̀ mi ò sì mí débẹ̀, tí n bá débẹ̀ tán kí n ríre. Ọlẹ́ ìrìnlẹ̀ ní fi gbádùn gbó, ọlẹ́ ẹ̀fọ́ ní ẹ̀fọ́ fi gbádùn ọ̀dàn, ọlẹ́ ìjímèrè ìjímèrè fi gbádùn oko. Omi kan kì í kún kójú òkun lọ, odò kì í pọ̀jù kójú ọ̀sà lọ. Nítorí afẹ́mi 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 ni ẹgbẹ́ fi ń gbagbó lọ́wọ́ onígbó tó fi ń dolúgbó. Afẹ́mi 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 ni àlùkò fi ń gbọ̀dọ̀ lọ́wọ́ lọ́nà tó fi ń dolú ọ̀dàn. Bọ́ọ̀ ọba ké nínú gbó, ẹyọ kan ṣoṣo ní ké nínú wọn. Agbókàlù lórúkọ tá a pè fá, arìnkòlù lórúkọ tá a pè ṣọ̀dẹ̀rà, òjìláàjì má mi gbọ́rọ̀ kùtù kùtù kùtù. Ọmọlúgbalẹ̀ akí lórúkọ tá a pè yẹn àgbàgbà 16 tí balódùn fẹ̀.
Mo káre fún ọmọkùnrin ṣe, mo ti rí gbogbo ìlàkàkà rẹ lórí kí ìlú rẹ ìlú tí a ti bí ọ má bàa bàjẹ́. Àmọ́ mo níṣẹ́ púpọ̀ láti ṣe, torí ọmọkùnrin tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀ alágbára. Àmọ́ o kò ní borí ìmọ́lẹ̀ láéláé. Wọ́n fún ọ ní àdó kan, àdó agbára yìí. Ní gbogbo ìgbàkigbà tó o bá ti fojú rẹ̀, gbìyànjú kó o mú àdó náà jáde, kó o jù ú, kó o gba agbára rẹ̀, yóò sì bá a. Tẹ́wọ̀ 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 tẹ́wọ̀.
Alákòótọ́ láwọ ayé, alákòókò láwọ òde ọ̀run, òwòrò ṣe ìṣẹ́ níṣe yẹ̀yẹ́ àjẹ́. Alákòótọ́ láwọ ayé lórúkọ tá à ń pè fá, alákòókò àwọn òde ọ̀run lórúkọ tá à ń pè ṣọ̀dẹ̀rà. Yẹ̀yẹ́ ìṣẹ́ níṣe yẹ̀yẹ́ àwọn àjẹ́. Mo pè yín, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta lẹ parapọ̀ lẹ́bù fún àwọn awo. Ẹni ọjọ́ tí ojú bá fojú kọrọ́, ọjọ́ náà ni ojú ọ̀rọ̀ ṣe.
Mo mọ̀ ohun tó fi sáré, mo mọ̀ gbogbo tó gbé mi, mo mọ̀ gbogbo rẹ̀ lọ sí pọ̀ ní àyín. Èmi ni èmi Adéòtí ọmọ òpómúlérò mọjà lẹ́kọ̀ọ́ òpómú tàbí òpómú yanyanyan. Ẹ mo rí ẹjẹ rí ọ itú ọwọ́ rẹ.
Lémi.
Bẹ́ẹ̀.
Kẹrin tó jọba ní kìnìún tèmi tí ń jọba ẹranko nínú igbó, àtẹ̀rín àtẹ̀fọ̀ kí wọ́n tó dóko lọ̀kọ́dẹ̀ tèmi tí ń jọba ẹranko lórí igi. Èmi tí mo jagun fọlá wọn fún mi lọ́mọ, mo jagun fàjẹrò wọ́n fún mi lẹ́wù. Èmi tí mo ṣàwọ̀ ṣọ̀jẹ̀ títí mo débi sẹ́nì kò dérí, mo gbé ń jagun fún un nínú oko, mo takìtì fún mọ́lẹ̀ níjù. Ẹni bá fojú di náà tèmi náà jò, èèyàn tó bá fojú di tèmi abọ́dọ̀ lọ. Wò mí ní inú pa ọ́ sí lónìí. Bẹ́ẹ̀ni, torí ọmọdé ni ẹ ò láyà kábàjẹ́.
Àgbàlagbà rẹ̀ ò lè fẹ́ rí ìjọbi.
Tó o bá wá mà yín nìkan ò lè mà yín nìkan padà.
Èmi mà yín nìkan, mo sì mà yín nìkan dà.
Kí là yín nìkan?
Àyín nìkan bàbá gbọ́.
Kí là yín nìkan padà?
Àyín nìkan padà bàbá ìmọ̀.
Ta ló lẹja?
Ọdẹ ló lẹja.
Ta ló làgbò?
Onímọ̀lẹ̀ ló làgbò.
Báwo làgbò ṣe di tẹgbọ́dẹ?
Ojúlọ́pọ̀ onímọ̀lẹ̀ ló fi àgbò tọ́ fẹ́gbẹ́dẹ.
Níwọ̀nyí.
Bẹ́ẹ̀ni.
Níwọ̀nyí. Afẹ́fẹ́ lẹ́nu iṣẹ́ olóde ayé, ẹ̀fùfù lẹ́ni sójú ọ̀run, kọ̀dọ̀ yìí kọ̀dọ̀ yìí ṣe lọ́run, orí mi ò gbẹ́bọ, àyà mi ò gbẹ dìdì, onílé bò bá
ṣe. Ọ̀tọ̀ afati afati lọ́rọ̀ mi, afati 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 lọ́rọ̀ mi, afati afati. Igúnnugún ní rántí kọ́ ọmọ tiẹ̀ lórí, àkàlàmàgbò ní rántí kù tiẹ̀ lóṣù. Tani ó tó o bá lọ gbọ́ nífà ó mọ̀rọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ dákun odù mélòó gangan níbẹ̀ lójú.
Mo kọ́ fa títí kí n tó mọ fádà, mo jìyà jìyà títí kí n tó mẹ̀jẹ̀ pé mo fi dọ́mọ àgbà. Olúmẹ̀sọ̀rọ̀ lórúkọ tá a pè wá sẹ́, ẹ̀bìtì jágulẹ̀ lórúkọ tá a pè wá èpè, àtìpè àtàṣẹ méjèèjì ń bẹ lọ́wọ́ tèmi, 16 ni.
Ìkíní, ìkejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, ẹ̀karùn-ún, ẹ̀kẹfà, ìkeje, ẹ̀kẹjọ, ẹ̀kẹsàn-án, ẹ̀kẹwàá, ẹ̀kọkànlá, ìkejìlá, ẹ̀kẹtàlá, ẹ̀kẹrìnlá, mẹ́ẹ̀ẹ́dógún.
Èjìogbè, Ọ̀yẹ̀kú, Ìwòrì, Òdí, Ìrosùn, Ọ̀wọ́nrín, Ọ̀bàrà, Ọ̀sọ̀rọ̀, Ògúndá, Ọ̀sá, Ìká, Òtúrúpá, Òtúrá, Ọ̀sẹ́, Ìrẹtẹ̀, Ọ̀fun.
Wó dákun tó o lè kí gbogbo rẹ̀ fún mi.
Esisi àmọ́ ẹ̀kọ́rí mi wọ́n wọ́n adébáfún ọdún 16 tó lọ́gbọ́n ẹni tó lọ́wọ́ lẹ́nìkan. Esisi àmọ́ ẹ̀kọ́rí mi wọ́n wọ́n adébáfún ọdún 16 tó lọ́jì wọ̀fà tó lọ́wọ́ lẹ́nìyàn. Ọdún náà tó bá ṣe bí tèmi ni ọdún náà máa torí tèmi lọ. Oníṣẹ́ ẹlẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ jẹ́ fún mi, oníṣẹ́ òrùn gbọ́dọ̀ jẹ́ fún mi.
Mo ti dọ́mọ kú gbọ́dọ̀ lọ pa. Mo dọ́mọ àrùn tánù gbọ́dọ̀ gbédè mo tàtú. Wọ́n ní má bọ̀ pátìlẹ̀ táwọn ní ọ̀rọ̀ mo fọ̀ pátìlẹ̀ táwọn ní adára wọn ò bá mi rárá. Wọ́n ní má fọ̀ pátìlẹ̀ táwọn ní àjẹrò mo ti fọ̀ pátìlẹ̀ táwọn ní àjẹrò wọn ò bá mi rárá. Wọ́n ní má fi kó di ẹ̀lùbàdì ọmọ yẹ́bẹ́yẹ́bẹ́ mo fi kó di ẹ̀lùbàdì ọmọ yẹ́bẹ́yẹ́bẹ́ wọn ò bá mi rárá.
Pẹ̀lẹ́ káì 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 asúré tètè báwọn lórí kẹgẹ́ arìngbẹ̀rẹ̀ báwọn lọ́rùn sọ̀hún alọ́mọ lọ́rùn sọ gẹ́gẹ́ bọ́ pè yín asúré kẹgẹ́ tẹ́lẹ̀ báwọn lórí kẹgẹ́ torí pátá àgbẹ̀ wọ́n kú arìngbẹ̀rẹ̀ báwọn lọ́rùn sọ lọ́kọ́ lọ́kọ́ tá àgbẹ̀ wọ́n àrùn alọ́mọ lọ́rùn sọ gẹ́gẹ́ kọjá ìgbẹ̀yìn àwọn ọ̀sán ìmọ̀fẹ́ ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ni mo pè ẹ wá jẹ́ mi lónìí torí pé afẹ́fẹ́ lẹ́lẹ́sọ lóde ayé èfùfùlẹ̀ níṣojú ọ̀run kọ̀dọ̀ kọ̀dọ̀
Ẹ̀yin ẹ̀ṣọ́ ìjà kílẹ̀ wo.
Obìnrin kí tí mo kágbọ̀n iná gbada kan mo ti fún un pẹ́jẹ́ lómi mú. Agbe tó mú tiẹ̀ irú wọn fojú darú àwọn àlùkò tó mú bẹ̀ wọ́n gbẹ̀gbẹ̀ àdàbò sùn. Lékèlékè tó mú bẹ̀ mi mo kù lẹ́kun alápàdẹ̀dẹ̀ tó rojú fún mẹ́fẹ̀kú ẹ̀yìn àrò ni wọ́n sùn.
Alákòótó làwọn ayé, alákòókò làwọn òde ọ̀run, òwòrò ṣe ní ṣe yẹ̀yẹ́ ayẹ́, alákòótó làwọn ayé lórúkọ tá a pè wọ́n fá, alákòókò làwọn òde ọ̀run lórúkọ tá a pè wọ́n ṣọ̀dàrà, òwòrò ṣe ṣe yẹ̀yẹ́ àjẹ́ lórúkọ tá a pè yíyá mi ọ̀ṣà mẹ́fà. Mo pè yín lónìí tẹ́ wá jẹ́ mi èpo ní sàwọn olóde láyé, ẹ̀là ní sàwọn olóde láyé, obìnrin títí àwọn sàlẹ̀ ayé, ọ̀rọ̀ bìtìkù àwọn sàlẹ̀ ọ̀run, abákúnyàmù àwọn àgbọ̀mọ̀rẹ̀gùn wọn ní kílódé tí mo fi.
Ẹgbẹ́ aṣọ, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ̀yin ẹ̀ṣọ́, ẹ̀yin ọmọ ẹgbẹ́ aṣọ. Wọ́ọ̀ nínú ìwọ lọ́kùnrin tani ọ́ tani ó gbogbo ibo ló ti wá.
Èmi lọ́mọ agbórogun jẹ́ ọ̀rọ̀ nígbàjọ́gun tòun déwúyẹ nítorí ogun la ṣe múra ogun, nítorí ogun la ṣe múra ogun, àtogun àtogun nílànà ogun, ìrọ̀gùn níjàbọ̀, ìran àkàrà wọn àjòkú, ìpapọ̀dọ̀ lókìní wọn àjòkú tẹ́lẹ̀, ìran bàbá látẹ̀mẹ́kú níṣe wòmí. Wọ́n jẹ́ kó relé kó má lè délé, wọ́n jẹ́ kó orúkọ kó má lè dókò.
Ìwọ náà sọ kó òròkò dókò òròkò tó bẹ́ẹ̀ mo wí fún ọ.
Lémi.
Ẹ ta ni ọ́?
Lémi.
Ẹ fi sí ọwọ́ rẹ.
Káì. Ọ̀rọ̀ ni sọ̀rọ̀, ọ̀rọ̀ ni sọ̀rọ̀, ọ̀rọ̀ ni sọ̀rọ̀ lórúkọ tá a gbé wọ́kú, àrùn gbẹ̀jẹ̀ lórúkọ tá a gbé wárùn, sọ̀rọ̀ gbẹ̀mí lórúkọ tá a gbé wọ́ ṣọ̀pọ̀nà. Mo ra ikú ní 300, mo ra àrùn ní 600, mo ra ṣọ̀pọ̀nà ní 500. Mo kọ́kọ́ fún ikú, mo wá rọ́kọ́ adé òtí fún mi lẹ́nìí, mo kọ́kọ́ fún àrùn, mo wá rọ́kọ́ adé òtí fún mi lẹ́nìí, mo kọ́kọ́ fún ṣọ̀pọ̀nà, mo wá rọ́kọ́ adé òtí fún mi lẹ́nìí. Ọjọ́ tá a bá ti gbé ìtàkùn lóye ojú mú gbọ́.
Irọ́. Wọ́ọ̀. Ìfún mi lẹ̀pọ̀.
Adé orí ọ̀kí kìí ṣe tiẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ìfàyàfẹ́ ìjọba fàjà dídúbú ẹkùn fàjà tiẹ̀ ìyọnu ni. Wọ́kẹ̀.
Ilẹ̀ o. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àkókò yẹn ní alápòrè tọmọ rẹ pè lálápòkà. Má gbé mímì bí kàlòkàlò. Wọ́ọ̀ ìfún mi lẹ̀pọ̀. Wọ́ọ̀ ìfún mi lẹ̀pọ̀. Ìfún mi lẹ̀pọ̀.
Wọ́kẹ̀.
Ìwọ mo tàtú.
Afẹ́fẹ́ lẹ́ni iṣẹ́ olóde ayé, ẹ̀fùfù lẹ́ni sojú ọ̀run kọ̀ọ̀rọ̀ lẹ́yìn kọ̀dẹ̀ níṣẹ́ olájú lọ́run orí mi ò gbọ́ báyà bí òdìdì onílé bò bá ṣe mí pẹ̀lẹ́ ohun rẹ èdèkì kó máa sún mi sílẹ̀ ohun rẹ epo ní sá olóde láyé, ẹ̀là ní sá olóde láyé, ọ̀rọ̀ bíi tìkù àwòsàlú ayé agbágbẹ́kùn yàmù àrẹwà gbọ́mọ̀rẹ̀gún wọn ní kí lóde tí mo fi bá kú yàmí tẹ́mi ó yá wọ́n padà sáyẹ.
Ẹdẹ mi ìrùkẹ̀rẹ̀ bí ẹgbẹ́ mi.
Ajagun máa lọ́wọ́ adé oró. Ẹ ṣé mo dúpẹ́. Ẹ ṣé mo dúpẹ́.
Ìfún mi lẹ̀pọ̀. Ìfún mi lẹ̀pọ̀.
Bí wọ́n ti mú ẹjẹ́ ààfin ni. Ìwọ́kẹ̀.
Irọ́ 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 irọ́.
Ògbólógbò ẹni wájú wọn fẹ́ ilé kékeré, ògbólógbò ẹ̀fọ̀n wájú wọn fi wọlúwẹ́ gọ̀gọ̀gọ̀, ògbólógbò ìràwọ̀ ní fojú kòsì lálẹ́ dé ọ̀run, akéré abẹ lórúkọ tá a pẹ́kú, àwẹ̀ máàmù kọ̀kọ̀ lórúkọ tá a pẹ̀wẹ̀ àgbẹ̀ta, tèmi lè wòrìṣà babaláwo ní àkìmọ́rúkọ kíkú ó pani. Àkìmọ́rúkọ àrùn kánú ó ṣe ni àti pẹ́ẹ́tàrùn ẹ̀rọ oníṣì ni wọ́n ṣe. Mo kí ẹ̀yin ìlú Adémíyè. Ada fún yín.
Àṣẹ.
Ẹ rí ẹ wò mí, a fẹ́ tú ìfun nínú ọ̀nì ká mọ ohun tí ń bẹnu akọni. Bá a bá ní ká mú igi kígi ká fi sí ẹyẹ kéyẹ fún èèyàn kéèyàn nítorí kílù bá lè tùbà kó bá lè túṣẹ́ olórí lèèyàn kéèyàn. Wò mí.
Ẹ sì wá ń wò mí.
Olórí wa.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Èmi lẹ bí mi báyìí.
Máa wí máa wí ní sáwọn lóde òfófó, àpọ̀jù ọ̀rọ̀ ní sáwọn ìlú ètè. Èèyàn tí ń bẹ́lẹ́jọ́ ẹ sọ fún wọn yín pé kú ọ̀rọ̀ ẹnu, ó yá gbogbo ohun tó pamọ́ máa tú.
Kẹ̀sì mọ̀ wò ó, kì í ṣẹ̀bi èmi náà.
Olórí, kódà ìmọ̀ ọ̀pọ̀ ọdún fún yìí àṣọ tí ẹja kéèyàn mọ ọ̀túnrá ní òjò.
Ṣé ohun tó tó yìí ní kábíyèsí ń jẹ? Nǹkan tó da ọmọ àsìfẹ́ nìkan.
Olórí. Olórí.
Ntótó yìí ń bẹ ń kọ̀rọ̀.
Àwọn fọlẹ́bonú.
Kò jẹ́ àrínú àṣebí.
Ẹ̀gbọ́n o, eyín ò ní wípé Adéòtí kèé ṣe ọmọ ọba wa fẹ́ràn mú obìnrin mọ̀ burú o.
Bẹ́ẹ̀ni. Obìnrin ní ká ìka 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 ìka.
Bí obìnrin bá ṣe mọ̀ tán wọn wá lè mọ́ sáwọn.
Ẹ̀yin ìlú.
Àṣẹ wípé ọ̀fọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ gbẹ̀gìrì náà lọ́padà wá fa àtìláwí nímú ọmọ ṣe o.
Ẹ̀yin ìlú, ó tún kù níbọn ró.
Ọ̀tọ̀.
Ẹ wò mí, àkókò igun yagun igun làbá gbẹ́bọ fún. Ìwà ahun ló ya ahun làbá wá pèjẹbọ. Bá a bá rẹ̀ tutọ́ ìbọn là á fún ọ̀pọ̀ èèyàn ní fagbálẹ̀ fúnrawé. Ó dá mi lójú pé tẹrú tọmọ ní fi yán níbo lọ́kọ. Ẹ̀yin ìlú, igi tí àgbàlagbà mi bá garun wò, bẹ́ẹ̀ yàn bọ́mọdé yín bá tiro ẹ̀ lè rí.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Adéòtí, kí ló mọ̀ ń pakú kábíyèsí?
Èmi ò mọ nǹkan kan o, n mọ nǹkan kan o.
Ọjọ́ ya lanu, ọjọ́ ya lanu kan sọ̀rọ̀ ọmọ kí ni.
Òsì ẹ̀fílẹ̀ Ọ̀rúnmìlà tó bá pa babaláwo jẹ́ ojúbọ òtún gbérí mọ́.
Bẹ́ẹ̀ni.
Wòmí bó o bá sọ ohun tó mọ̀ nípa ikú kábíyèsí, ẹlẹ́kọ̀ọ́rùn yóò polówó. Ó yá máa wí.
Ọjọ́ tètè sọ̀rọ̀, ọjọ́ tètè sọ.
Màá jẹ́wọ́.
Sure.
Máa jẹ, máa jẹ, máa jẹ.
Mo mọ nǹkan.
Mo wí ngbà náà, ara wí fún mi. Ojú rẹ̀ rèé.
Abọ́ rẹ̀ ara fún ọ.
Ara wí mi jẹ́ náà.
Ìkà ni ọ́. Kò lè dùn mí fún ọ torí pé ẹ̀jẹ̀ mi ni ọ́. Ẹ̀yin ìlú, kò yẹ kí irú àwọn èyí máa bá wa gbénú ìlú. Àwa nítorí pé o jẹ́ èèyàn mi, o sì jẹ́ bàbá tó bí mi lọ́mọ tó bí ọ. Ká wá fi ìkà sílẹ̀ ká ní kó máa bá wa gbé. Ẹ̀yin ìlú, ọwọ́ yín làṣẹ wà o.
Ọ̀kárí àwọ̀. Ẹ wò mí, bí wọ́n bá ní ká pé bí ti rí wá bí ti rí rèé o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Baálé ilé tí ọba wa lẹ́nu lẹ́ẹ̀dẹ̀ ìní dábàá èyí tí wọ́n bá bí re mọ́dàlẹ̀ bẹ́ẹ̀ mọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Léyìí tó wá ṣe yìí àtiwọ́ àtìyá rẹ̀ ẹ sì wọ́n dénú lóró ẹ jẹ́ wọ́n mọ́ ọ lọ.
Àgbàlẹ̀kẹ̀ ọrùn rẹ̀ sógbè lọ ni.
Ọyẹ bẹ́ẹ̀ tó ọyẹ ọyẹ ẹ mọ̀ gbà.
Ọ̀yá. Máa yọ, máa yọ, máa yọ, máa yọ.
Dákun gbogbogbò rẹ mi. Ọ̀dàlẹ̀ balẹ̀ kú.
Bẹ́ẹ̀ tí ń wò yìí, ó lágbára bí ìṣẹ̀kẹ̀rẹ̀. Elédùà ló bá mi mú.
Dáhùn dáadáa lọ́wọ́. Dákun, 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 má dàá dúró.
Àbí bó wàá ni.
Bó bá wà, bó bá ń bẹ lára rẹ̀ wọ́n yóò ti yá àwọn ìlú, yóò ti. Bí tí bá ṣe já o já dànù.
Ìjà ìjà ẹ̀rí ẹ̀rí ìkà dákun bàbá bá inú ẹ bàlùjẹ́ ẹ bàlùjẹ́ máa lórí ẹ bàlùjẹ́ Dákun kọ́ dákun ni ẹ rí.
ẹ sì dákun.
Ẹ̀yin ìlú, ọ̀rọ̀ kan ṣókùnkùn tó yẹ ká tàn mọ́lẹ̀ sí.
Ẹ tàn mọ́lẹ̀ sí.
Ẹ̀yin ìyálóde, bígi bá kogi àwòrán báwòrán ẹgbẹ́ sọ̀rọ̀, òun wò mí, mò ń wò gbogbo alájọ ń wora wa. Adébá fún ìwòwò màtí lọ́jọ́ tí wọ́n ń wo kí wọ́n láwo. Ṣe bẹ́ẹ̀ ilẹ̀ bá yí ọmọ ìjẹ́ débi tó dé yìí. Èyí kọ́ lẹ fún lágbára burúkú tí ń lò.
Àbẹ̀rẹ̀.
Ẹ̀yin ìlú,
Gbogbo àwọn tá a bá jókòó ìkà ní gbogbo wọn.
Àmọ́ pé bí ó ti ṣe rèé.
Mo wí mo ní bàbá pẹ́ tí ti ń gbẹ̀lẹ̀kẹ̀ lọ́rùn èèyàn, àṣepẹ́ni tí ń gbẹ̀lẹ̀kẹ̀ lọ́rùn ẹni náà Gbàsọ lára tó lára òun náà.
á sì gbà tirẹ̀.
Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀.
Ẹ gbà tọwọ́ rẹ̀ náà, ẹ gbà tọwọ́ rẹ̀ náà.
Bọ́ ọ bá dún pẹ́kẹ́ bí bá gbé gbàdú fún ọ. Ọ bára rẹ lókè odò.
Ẹ ṣíṣe ilẹ̀ ọ̀rọ̀ tó wé.
Máa yọ, máa yọ, máa yọ.
Ọjà kan
ṣe bọ ẹja àbí kí wá ni.
Ń bẹ ọ lórí.
Bí ọmọ ìjà tẹ́ni tí kàkà má fasọ bọ̀ kàmá.
Adé òtí.
Ìyálóde. Bó ṣe rí nu. Ó yá máa yọ.
Ìyálóde. Tá a sì jọ ń pátá kú láàfin.
Ìdájọ́ ò ṣe tirẹ̀ nìkan.
Ẹ wá gbọ́ o. Bí ó ti yẹ ká ṣe náà la ṣe yìí. Ìran adéró mú kan tún wá ní ewúro wọn ò tó lálẹ́ kún nílùú ìmọ̀.
Àṣẹ́gun.
Bẹ́ẹ̀ ni mo wí, ìran wọn kan ò tún ní jọba mọ́.
Àṣẹ́gun.
Ó di kété. Ọ̀ya ẹ yẹ sọ.
Ẹgbẹ́.